Sẹ́ni tó mọ̀ ọ́la, kádàrá ṣàgbà ẹ̀dá o, ẹ̀dá ayé ẹ̀ ṣọ́ra, ó ní tìrí ọ, ṣé bẹ́ẹ̀ lọ́la máa rí ọ, ìdààmú ní ọ. Bẹ́gùn bá kọ̀ pélé o, bẹ́gùn bá kàbàjá àfàwọn.
Iṣẹ́ Ọlọ́run kọ́ lọ ṣe pé mo ríṣẹ́ lásán.
Ṣé bẹ́ẹ̀ lọ́la máa rí ọ, ìdáhùn ní
Mo máa change irun every weekend.
Wow.
ọ.
Pedicure, manicure, I'm
Yeah.
Ẹ̀yin
responsible for it. Then
Are you sure?
ọlọ́gbọ́n, ẹ jẹ́ ká jọ fòye gbé ká máa wòye.
I make sure pé at least once in a month, à ń jẹ dinner ní very classy restaurant.
Yeah.
Àwa bá wọn fi sọ̀rọ̀ pé kọjá kan máa ṣe weekend lọ́dọ̀ wa.
Ju ayé lọ.
Mummy ò tẹ̀lé allow.
But àbí àwọn ṣe gbogbo yẹn náà láyọ̀ kó jẹ́ pé bóyá àwọn bros máa wò pé ah, skin ẹ̀ ń dán o, láti tí ń ṣe spa orí mi nì, are you for real?
Mo pé mi ò lè ṣerú ẹ̀. Kí ni mo fẹ́ fi ṣe? Owó fún mi lẹ́jà rẹ̀.
Ṣe sure?
Mo wà pa.
O ò ní jẹjú mi.
Máa ṣe jẹ́ jù ẹ̀.
You will stay with me. Will you stay with me? Ah, onígun mi o.
Ṣé ìgbọ́kàn mi ó sọ̀rọ̀ ẹ̀ di Pasuma?
But okay, for example now, why imagine wípé ó dà kí mọ́ mi lè lè yàn.
Wow, mummy.
Màá mi dé o, mi káàbọ̀, èkó rìn, sọ́kọ̀ àjẹpọ̀, ìgbọ́nù náà ṣọ́pẹ̀ ẹ̀pẹ̀lẹ́ mọ̀ mẹ́, ẹ̀wọ̀n àwọn náà kàrà máa.
Yeah.
Ẹ̀pẹ̀lẹ́ mọ́ mi, èkó rìn, sọ́kọ̀ àjẹpọ̀.
Mummy.
Ẹ káwọ̀ mọ́.
Is it?
Tó bá fọkàn mi tí máa ń dìgbà jùlọ.
Mummy. What is this now, mummy? Mummy, báwo lè ṣe máa ṣe bẹ́ẹ̀ sí boyfriend mi?
Jọ ń torí Ọlọ́run, kí ló pè ń sìn náà? O ní boyfriend. Ẹ mélòó ni mo máa sọ fún ẹ wípé mi ì fẹ́ rí ìwà àti boy yẹn mọ́? Mo ní mi ì fẹ́ rí ẹ pẹ̀lú ẹ̀ mọ́. Ah, kí ló dé tí wọ́n mọ èyí tó fẹ́ ya alápá létí báyìí? O ò fẹ́ gbọ́ràn rárá. Mo ní mi ì fẹ́ àjọṣepọ̀ ìwà àti boy yẹn mọ́.
Ah, mummy.
Kí ni problem ẹ? Ọmọ tíṣe ti bá mulẹ̀ yẹn, ìyẹn ni wọ́n fẹ́ fẹ́ sílé bí ọkọ. Mo ní yàtá wà ti jẹ bí ìfẹ́ kẹ́yìn jẹ. Lọ wá ẹni tó lówó lọ́wọ́ tó dẹ̀ lè ṣe lápá. O gbọ́, tó ti lówó ready made, nǹkan tí mo fẹ́ fún nìyẹn. O gbọ́ mi?
Gbogbo ẹ̀dá tó wá sáyé,
Not under my roof.
Ẹ pẹ̀lẹ́ o.
gbogbo ẹ̀dá tó wá sáyé,
Ẹ mọ́gun bẹ̀ no climb it. Àpọ́ngè.
ẹ dákun ẹ máa rò tọ̀la. Ẹ dákun bẹ́ẹ̀ ni ti èrè ọ, bẹ́ẹ̀ kọ́ lọ́la máa rí ọ. Ẹni àtànú lẹ́ni ọ, ó lè ní pàtàkì bòdọ̀là. Ẹ dákun ẹ ronú lẹ́ẹ̀mejì o. Ẹ dákun kẹ́ ronú kẹ́ má bàa sọnù o. Ìgbẹ̀yìn ni.
Òrókùnrin dòrí. Ọba sóòjẹ́. Olùsí. Òróbìnrin dòrí. Wọ́n mi kọ́ ọ̀nà akọ̀ dúró fún ọwọ́ ọkọ̀ wọlé. Bẹ́ẹ̀ lómi ló mọ̀ra gbàgì. Kí mi ṣe lọ́pìn Tokyo ìfẹ́ bí eji òwúrọ̀. Ọba sórin ẹ jẹ́ àbí yẹn ní kẹsàn-án gate fee irọ́ ẹlẹ́sàn gate fee ọkọ̀ olú burúkú jáde. Bẹ́ẹ̀ ni mi ta mí níbẹ̀ ni kàn mí lọ́mọ́ra ni kàn mí lọ́mọ́ra ni ìfẹ́ wèrè mi kiri ọ̀rá rẹ̀ just small pikin ọmọ mi ṣe ìfẹ́ níjọ́ sàn níta mọ̀ mi ọ̀pá sóòjẹ́ ni sóò rẹ̀ bàjẹ́ wọ́n sàn fọ̀rọ̀ ọkà lára ó sá gidigidi ó sá yẹnu géètò tó sá padà.
Kò yẹ kẹ́ súnlé rárá. Mo ti tẹ gbogbo bọ́tì tó yẹ kí n tẹ̀ ẹ́ tó yẹ kẹ́ gbaṣẹ́ yẹn tí mi ò lè jàǹfààní ẹ̀ lọ́ọ́ jẹ́ kó gbaṣẹ́ yìí.
Ẹ̀gbọ́n, ẹjọ́ ẹjọ́ tó lọ lọ́ọ̀ ṣàánú. Ṣẹ́rí, I am qualified for this job. Mo lè ṣe, ó dá mi lójú ni. Ẹjọ́ tó lọ lọ́ọ̀ ẹjọ́ ẹjọ́.
Nǹkan tẹ ṣe dùn mí gan, Ọlọ́run, nǹkan tẹ ṣe dùn mí gan. Owó salary mo yọ tí mo fi ra gbaṣọ yìí lọ́wọ́ dry cleaner kẹfì lè gbaṣẹ́ yìí.
Kò rọ́ọ̀fù, ẹ wo, mi ò lágùn sí ẹ wo, ó sì ní tì síbẹ̀, mi ò wọ́n wọ̀kúwọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ṣẹ́rí. Tẹ bá lè bá mi bá wọn sọ, mi ò kọ̀ ká pín owó yẹn sí mẹ́ta kí n máa gba àdá kan, ẹ máa kó méjì, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ̀gbọ́n, kí nǹkan má rí nǹkan mú lọ sẹ́nu. Nǹkan nira fọ́tà.
Aago 7 mo ti ní kẹ́ jí dé, ẹ jí dé. Ẹ wá sọ fún mi pé mo ní kẹ́ sùn sí tòsí ibi iṣẹ́, mo ti fún yín ládírẹ́sì, ẹ ti mọ gbogbo bíbá.
Ṣẹ́rí kò rí bẹ́ẹ̀ ṣe rò, Ọlọ́run má yẹ kí nǹkan tá a rò kó báyìí tá a rò jẹ ni. Èmi náà jí kúrò lé látàárọ̀ ni. Wàhálà gúúsùlù Èkó yìí ni ọ̀kadà àti márùwà kan ló kọlu ra wọn, bí traffic ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ sà, ó long débi pé mo fẹsẹ̀ rìn ní ẹ wò. Nígbà tí mo fọ́ lé ni mo yọ kíni tí mo fi nu bàtà mi. Tẹ bá wẹ̀rí pé mi ò nu mọ́ dáadáa, kó má di pẹ́sẹ̀ mi máa bu débi báyìí. Èmi náà ti kú òlé. Five olù tí mo ti bọ́ sí ìgboro, ẹjọ́ ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Kò sí nǹkan tí mo lè ṣe sí mọ́.
Ẹ sà, ok.
Iṣẹ́ yín ò sí bíbá ẹ mọ iṣẹ́ yín ti tán bíbá èmi náà ti gbìyànjú. Wọ́n ti gbẹ tó fẹ́ gbà sí ẹni tí mi ò tẹ̀lé jẹ àǹfààní rárá rárá. Ẹ tí mo ti wò pé ẹ̀yin sí a máa ṣáwó sí méjì, tẹ bá ń gbàdájì màá máa gbàdájì lóṣooṣù sí.
Ẹ mo ṣì gbàgbé náà, ẹ sì lè ṣe bẹ́ẹ̀.
Ẹ ah níbo ni aago 7 ló yẹ kẹ́ ti dé.
Ẹ sà, tẹ bá fẹ́ gba wọn. Ẹ mo try tó bá tẹ bá fẹ́ gba wọn tọ́jú gan, màá ṣe kí nǹkan ṣáà ṣe kí mi náà máa rọ ọmọ lọ sẹ́nu ẹjọ́ tó lọ́lẹ́ ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n ẹ̀ níṣẹ́ bíbá rárá, ẹ̀ níṣẹ́ bíbá ẹ̀ níṣẹ́ bíbá rárá.
Yes. Ah.
Báwọn bá rẹ́ nígbàlà láyé ọ̀la kì í àbọ̀rọ̀ o. Kèrègbè tó bá dẹ̀ ti fọ́ ẹ ṣàmọ̀ kó léwu ló mọ́ ká jẹ́ ní pàtàkì láyé wa. Ohun tí kádàrá ń tọ́ka sí yóò máa pọ̀ nínú ayé
My dear, ṣé torí ọ̀rọ̀ mọ́mì ló wá ń bínú sí báyìí? Ọ̀rọ̀ mọ́mì ò tó nǹkan tó ń ronú sí.
Lọ ṣé kò tó rò ni? Ọ̀rọ̀ mọ́mí ò tó rò ni. Ah, kò dé nítorí ọ̀rọ̀ mọ́mí.
Kò tó rò ó.
Why?
Ní gbáriwo ọjà, ẹni tó ń bá nájà ló máa wò.
Máa gbọ́. Arọ ọjà láriwo wà tí ó bá sáré ọjà ò ní pè bẹ̀ lọ́jà jàre. Ṣébi tó dáná pè lọ́jà ni ó dẹni má gbariwo ọjà. Ṣọ́rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ tó múnú ọkùnrin tó múnú yàn kú ni. Ṣèmi mo kọ destiny mi ni àbọ̀ ti wọjọ́ ọ̀la pé kò lè dá fẹ́mi mọ́ ni. Ah, mo gbọ́ nǹkan tó sọ náà, mi ń ṣe wèrè, ó dẹni kí n má wariwo ọjà. Tí bá tó má wariwo ọjà ńkọ́? Tí pásítọ̀ àbí àfa tó bá fọwọ́ sí ìgbéyàwó táwọn òbí bá fọwọ́ sí, òfó ni, òun náà dẹ̀ mọ̀. Àwa wíta ìwọ ni kó má fẹ́. Ṣé ẹbí mi ni pé mi ò lówó ni? Wá ní kí n má rò, kò tó rò ni. Ṣé wọ́n mọ̀ pé ọ̀rọ̀ àròkàn ló máa mẹ́kún àsundà wa ní ìgbà tí èkó ẹ̀já kúrì àbí kò mọ̀rọ̀ lára.
Ọkọ mi máa.
Àwọn àrò ẹ má bínú.
But mọ́mì ò mean gbogbo nǹkan tó ń sọ yìí náà.
Mo ti gbọ́ ẹ̀, wọn mí nìyẹn lóòótọ́. Ok, lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí, kí ni wọ́n rò pa lè ṣe?
A máa sá lọ ni.
Wọ́n dán ká sá lọ. Lẹ́nu ẹ̀ ká sá lọ, kò tún kó bá mi sí àbí kán wá fi ẹ̀sùn àjọmọ̀gbé kàn mí. Ẹ kí wọ́n á parí ìrìnàjò ayé mi sẹ́wọ̀n lẹ́ẹ̀kan náà. Owó lọ́sì sọ pé àní kí tó wá jí ẹgbẹ́ ká sá lọ. Ta ló wọ́n ló máa báyìí wá tó ní ká sá lọ?
Ọlọ́run jẹ́ kí èmi rọ́kọ mi onírógun ọgbà ẹ̀wọ̀n.
Ká sá lọ bó.
Definitely yóò like mi nìyẹn. Tó bá love mi, ó máa allow ká sá lọ.
Babe, láàrin ìmọ̀ àti ọmọ kí mo nífẹ̀ẹ́. Nǹkan tó wà lẹ́yìn ìgbà ríro. Wọ́n ní look at me, àti tó bá fẹ́ jẹ̀bi Ọlọ́run ọba nìkan ló máa sọ pé mi ò nífẹ̀ẹ́ débi tí yàn nífẹ̀ẹ́ obìnrin dé. I love you and you know it. But kí ló fẹ́ kí n ṣe? Mom say ò support me, wọn like me, mi lè fagídí gbé ẹ náà. Solution tó wà sọ̀rọ̀ tó wà lẹ́nu yẹ kájọ wá, kì í ṣe pé bóyá ọ̀rọ̀ love or no love. I mean, yeah, but it's commonly said love is not enough. Tí màá ní permission màmá ẹ, tí màmá bá fọwọ́ sí, kí ló fẹ́ kí n ṣe? Ọlọ́mọ kí nǹkan ṣe é, kí ló máa sọ? Wọn láwọn like bọ̀bọ́ yẹn náà láti ilẹ̀ tẹ́lẹ̀ náà, òun fagídí fẹ́ ni. Àwọn lè gbé mi love ẹ náà.
All right. Baby, tó wọn kò love me, yeah. Take drinks here. But no, ṣé ọkọ mi. I love you.
Àwọn nǹkan tó fi mọ́ lúwẹ̀ náà.
gbogbo. Ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe ń lọ.
Níta làwọn.
Kíní kan máa ló ta kókó tí ó yẹ nìkan ta ló lẹ̀ tó. Ọ̀rọ̀ ìfẹ́ máa lágbára ó a ò kọ́gbọ́n ni ọ́.
Stop it. Àwọn ìgbà tó wá jẹ́ ìta ńkọ́.
Ẹ̀gbọ́n ẹ̀kú iṣẹ́.
Kò yẹ kí ìfẹ́ mìíràn rẹ̀, kò yẹ kí ìfẹ́ wàrà rẹ̀.
Àǹtí ẹ̀kú fàájì. I love you.
Ìfẹ́ la fi dálé ayé, la fi sẹ́mi akọ àtàbò. Àmọ́ kíní kan wà tá kókó níbẹ̀ òun. Ẹ dákun tí ò ṣe tún ta lọ́lẹ̀ tó.
Mọ́mí.
Kó wá sọ ọ̀rọ̀ ìwà gàkàyà o, ó ta kókó ta ló lẹ̀ tó.
Mọ́mí, mo lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ mà.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, ìlẹ̀ jọ. Lè tẹ̀sán yín kí n má fẹ́ lẹ́kọ̀ọ́.
Ok, jókòó. Màá sọ reason fún ẹ. Ṣorí nígbà tí mo pàdé bàbá ẹ̀, ṣòkòtò kan, ẹ̀wù kan ló ní nígbèésí ayé ẹ̀. Ọpẹ́lọpẹ́ pé àwọn òbí tèmi jẹun ṣẹ́kù. Òun ló jẹ́ ká ní gbogbo nǹkan tá a nílé ni. Nítorí pé àfọpọlọ ṣe, àdẹ̀jẹ́ kó multiply gbogbo nǹkan tó rí lé nìyí tó ń fi pé bóyá owó kan, owó kan, owó kan, ọlá àwọn òbí tèmi ni o. 'Cause bàbá ẹ̀ kò ní ṣe ń gbá ńgbà tí mo mí tẹ̀. O gbọ́, ṣé wàá rí yà yẹn tí bàbá ẹ̀ jẹ́ ń gbà yẹn? Mi ì fẹ́ kó wá lọ fẹ́ irú èèyàn bíi tiẹ̀ tí ò lówó lọ́wọ́, kò possible. Ó gbọ́ mi, mi ì fẹ́ rárá.
Sórí èèyàn tó ti wà established òní mo fẹ́ kó fẹ́. Lẹ́ni tó ti níṣẹ́, tó ti lówó, tí gbogbo nǹkan ẹ̀ ti wà ni mo fẹ́ kó fẹ́. Àmọ́ tó bá ní kó lọ fẹ́ ru ilé kan àbí kí lọ mọ nọ́gbọ́nọ́gbọ́n nọ́ṣọ́nọ́ṣọ́ òṣì tó kọ̀ gàgà òṣì ẹlẹ́sẹ̀ òṣì méjì òṣì tó ń wá ìwá yẹn, ìwọ ò rí pé ìṣẹ́ ń rùn lára ẹ̀ ni. Iṣẹ́ ẹ̀ máìlì 10 ló ti máa ń wà torí tí bá tiẹ̀ ti fún ó kàn máa nà sí ètì máa kò wò pé kí ló ṣẹlẹ̀ gangan, kí ló dé ta lẹ́sẹ̀. It's true, bí ṣe bá wò ó nìyẹn, kò sí wá tí wọ́n kò sí kankan la kò sí kankan lọ́wọ́ ẹ̀. Kí ló dé? Irú yẹn ni wọ́n fẹ́ lọ máa bá tó wáì. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Owó ni mo fi tọ́ ẹ náà. Kí ni problem ẹ? Ó lè wò tako owó ẹni tó wà established, tó ti ní owó, tí gbogbo nǹkan ti tó fine, tí gbogbo owó wà lọ́wọ́ ẹ̀ tó ṣe. Ìwọ orí yẹn gbé wálé àfi wèrè oníṣẹ́ ìyẹn ló fẹ́fẹ́. Ó dàjọ́ nítorí Ọlọ́run tí ẹ dúró ná. Iṣẹ́ wo ni àwọn parents boy yẹn ṣe?
Mummy, àbí àti yẹn ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ ní, wọ́n ń ta gàrí ní Ìyànà Ìpájà.
Ìyá, mo dẹ̀ wù ẹ́ títí mo wù ẹ́ pé ìyá rẹ lára ọmọ yìí, wọ́n ta gàrí, ẹ jẹ̀bà ayé yín máa yí dànù. Ó tó ní ẹ máa jẹ̀bẹ̀ mi yáfẹ́ bọ̀. Nígbà tó yẹ pé gàrí làwọn parents ẹ̀ ń tà, ó ti mo tiẹ̀ mo bẹ́ẹ̀ wo inú mi tiẹ̀ dùn, ẹ máa rí ẹ̀bà jẹ. Tẹ bá tún wá bí ọmọ ẹ, ìyá rẹ ni, because iṣẹ́ lè máa po gàrí sínú fìdí bọ́tù fọmọ ẹ jẹ̀bà láàárọ̀, ẹ jẹ̀bà lọ́sàn-án. Ṣé yẹn lè fẹ́ jókòó tì? Ṣé yẹn lè fẹ́ jókòó tì torí Ọlọ́run ìwọ ọmọ yìí tí mò ń sọ fún ẹ tó fẹ́ ya alápá létí yìí tó fẹ́ gbọ́rọ̀? Ah, mo ní kò wẹ́ni tó rẹ̀ establish so that àjọ kó gbogbo business wa pọ̀ gbogbo àṣẹrẹ́gí jọ torí Ọlọ́run kan tí mo fẹ́ nìyẹn.
Gbogbo ẹ̀dá tó wá sáyé.
O gbọ́, ó ti yẹ bí tí mo bọ́rọ̀ lọ nìyẹn.
Gbogbo ẹ̀dá tó wá sáyé. Ẹ dákun ẹ máa rò tọ̀la.
Àlàyé, kí ló ń ṣẹlẹ̀? Lójú ẹ̀ máa lọ bó ṣe wà yìí, ọtí ẹ̀ ló wọ́n jẹ o.
Ẹ dákun bẹ́ẹ̀ ni tí èrè ọ̀.
Kí ló wá kù?
Wo má yẹ kí n pa á fún ẹ, mi ò really wà happy.
Bẹ́ẹ̀.
Kí ló wá kù?
Èmi ò wà happy rárá. Torí jẹ́ kí n sọ fact kan fún ẹ. Ǹjẹ́ o mọ̀ pé kéèyàn bolówó tán kò ní kéèyàn ní láárí? Ìgbà míì kẹrẹ wà tó yẹ pé ìyẹn á kó àwọn òtòṣì ìjọba yìí ní ọ̀rẹ́, ìyẹn ò ní kéèyàn má ṣoríire o. Ẹ̀gbọ́n mi tí gbogbo yín ń wò tẹ́ ẹ̀ ń rí bí olówó yẹn, ó kàn lówó ni kò wúlò fún wa.
Ọ̀gbìn tó ń jẹ́ pàwọn ìgbìmọ̀ káàkiri wọ́n gbọ́rọ̀ yẹn.
Mo ní di ₦1 million péré, mo béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi tì, ó fún mi tì. Imagine. Èyí tó wá dùn mí bẹ́ẹ̀, òun ni kí mo wá ní pé kí n kúrò ní ilé o, kí n lọ bá ẹ̀gbọ́n mi ní hòtẹ́ẹ̀lì tó ẹ̀ṣẹ̀ kọ́ yẹn. Ìgbà tí mo lọ, mo wá rí Lékan, ọ̀rẹ́ mi tí àjọṣe kékeré.
Wé dúró náà, ṣé kò ṣe lè kàn wòye lélùbọ́ dájọ́?
Òun náà ní àjọṣe kékeré yẹn. Lékan ìgbà tí mo wá rí, mo wá rí pé nǹkan ò fi bẹ́ẹ̀ dán mọ́rán fún Lékan. Mo wá ah, Lékan, ok, jẹ́ ká dọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Bàtà dọ́dọ̀ ẹ̀gbọ́n mi o, mo dẹ̀ explain things fún wọn pé Lékan kó bá mi assist ẹ̀. Kó bá mi assist ẹ̀. Will you believe pé ẹ̀gbọ́n mi promise Lékan ní ₦2 million?
Ah, ₦2 million? You must be kidding me.
₦2 million ló promise Lékan. In fact, wọ́n ní kó wá gba lọ́sàn-án lálago 12. Èmi dẹ̀ béèrè common ₦1 million pẹ̀lú bá ṣe relate tó. Bọ́dá mi ò rí ₦1 million fún mi.
₦2 million? You must be kidding me. Ah, ọmọ yẹn lágbára. So wọ́n béèrè 1 million lọ́wọ́ ẹ̀gbọ́n, ó yẹ parí ilé ara ẹ̀, wọ́n wá fún ọ̀rẹ́ kan ní ₦2 million.
Ǹjẹ́ mọ̀ nǹkan tí mo lè ṣe rárá. Ọ̀rẹ́ ló ń bá mi máa yìí.
Wẹ́ ohun kan máa ń ṣẹlẹ̀ ni pé torí àwọn olówó kan rẹ̀ pé wọ́n máa ń pọ̀ láta ju ara yẹn lọ, àwọn lóye, but bíbọ̀ ẹ̀yẹ́ náà ṣé èlò 1 million tá à ń sọ yìí gan. Ọmọ kan tó máa ṣẹlẹ̀ ni pé mo lè fún ẹ ní advice kan, mi ò lè gbé òlè tẹ̀lé o.
Fún mi ní advice, máa gbà.
Time ló ní pé ọmọ ẹ wá gbó ẹ lọ́la?
12 lọ́sàn-án ní kò wá.
12 lọ́sàn. Very important. Dey there in that 12. Make sure pé you get that money. Tàbí mi lè ṣe fún ẹ o, bóyá lọ nìyẹn. Ṣe rí ẹ̀ náà
Ṣe gan.
Ẹ fura o, ẹ fura o, ẹ fura o,
tó lè tó yẹn ni.
Nǹkan mi, ó máa ń dùn mí gan-an.
ẹ fura o.
Ó ń dùn mí nítorí pé o ò mọrú ìyá tó ní.
Ẹ̀dá ayé ẹ
Látìgbà tí mo ti bí ẹ tó ti gbọ́njú mọ́ mi, tó ti mọrú èèyàn tí mo jẹ́. Gbogbo òṣì tó ń ṣe èkó yẹ kó máa bá mi dán wò. Tí eku bá lóyún ọjọ́ kan, mo máa mọ̀, á bèlè tà sí ọmọ ènìyàn tó bá lóyún tí mi ò ṣe ní mọ̀. Kúkú ní jẹ́wọ́ fún mi jẹ́jẹ́ o, ṣó ní pé mi ò yọgi sí ẹ, mi ò yọ igba sí ẹ, rọra jẹ́wọ́ fún mi.
Bó ṣe wò mí, ṣó ti lóyún àbó lóyún?
Mummy mi lóyún.
Bùkúnmi, ṣé wọ́n pé mi ò déédéé pè é kí n béèrè irú ọ̀rọ̀ báyìí rí? Torí mo mọ̀ pé ò ní làákàyè, tó bá ní làákàyè ni wàá mọ̀ pé ó ní reason tí mo ṣe ń bì ẹ́ pé ó ní láti purọ́ mọ́. Ó yẹ kó jẹ́wọ́ fún mi straight ni mo ṣe ń béèrè lọ, àbí mo bí ẹ lánàá rí? Mi ṣáà bí ẹ nírú question báyìí rí.
No, mommy.
Bùkúnmi, ó ti lóyún.
Yes, mommy. Yes, mommy.
A kú oríire. Èmi náà sọ, mi ìmú ti rí. Mi ìmú ti rí tí bá sọ pé báyìí bẹ́ẹ̀ náà dẹ̀ ni. Kò sí problem. Mo ṣáà mọ̀ pé oyún yìí ní bàbá, àbí ta ló wá lóyún fún?
Mommy. Lékan ni mommy.
Lẹ́kan, Lẹ́kan ẹ̀ wò.
Lékan yẹn ni mommy.
Lẹ́kan akúṣẹ̀, Lẹ́kan abáṣẹmulẹ̀ tí mo ní kó má bàa lù mọ́ lọ lóyún fún. Bùkúnmi, Bùkúnmi, bọ́ síbi, bọ́ lọ́lọ́, má bọ̀ báyìí, má bọ̀ báyìí bí mo ṣe wẹ̀ o.
Mommy.
Ọ̀fẹ́ ṣọ́ ọ̀fẹ́ kúṣá, bọ́ báyìí bí mo ṣe wẹ̀. Bọ́ síbi, bọ́ síbi, bọ́ síbi.
Mommy, please.
Bọ́ báyìí, bọ́ bí mo ṣe wẹ̀.
Mommy.
Lẹ́kan ọmọ yìí onígàrí tí mo sọ fún ẹ wípé kó má bàa rí mọ́, ó padà lóyún fún.
Mommy, please. Mommy, please.
Ó padà ó má ṣe rí ẹni lẹ́yìn mọ́ o. Wọ́n lọ ṣe olórí ibùkún ọmọ òṣì yìí. Ọmọ ìtì pa mí. Ọmọ ìtì Bùkúnmi tí lóyún fún Lẹ́kan. Oh God. Bùkúnmi tí lóyún. Bùkúnmi tí lóyún. Olóyún fún Lẹ́kan. Bùkúnmi ti pa. Bùkúnmi àgbà tó mọ ikú bá mi Bùkúnmi.
Bẹ́ẹ̀ni tí iyọ̀ ṣe bẹ́ẹ̀ lọ́la máa rí ọ ìdáhùn ní ọ.
Ọ̀rẹ́ mi, a mà kí ń bára ẹni rìn ká má tọrọ bára ẹni sọ.
Ẹ̀yin èèyàn ọlọ́gbọ́n ẹ jẹ́ ká jọ fòye gbẹ ká máa jẹ ṣẹ̀rọ̀ tún alẹ́ lọ́dẹ.
Kí ló dé? Ṣé torí pé ọmọ lóyún ló ṣe lé ọmọ dànù sígbó? Kò dá báyìí. Ẹ a kì í tó bára ẹni rìn ká má tọrọ bára ẹni sọ. Ìwà tó wù yóò dá.
Àwa ṣé kò tó torí ni? Ṣé kò tó torí ni? Ọmọ tí mo bá sọ̀rọ̀ ní kọ̀kọ̀, tí mo bá sọ̀rọ̀ ní gbangba, mo ní má fẹ́ bọ̀bọ̀ yìí, má fẹ́ bọ̀bọ̀ yìí, oníṣẹ́ ni, oníṣẹ́ ni, ó ní dandan láàfin tó bá fẹ́ bọ̀bọ̀ yìí, ṣèbó dẹ̀ ti lóyún, ṣèbójú ẹ̀ dẹ̀ ti wálẹ̀, èmi náà dẹ̀ ti lè jáde, mo ti tẹ́fẹ̀ẹ́ inú mi, kò lè wọnú ilé mi wá mọ́, ó gbọ́.
Ọ̀rẹ́ mi, àwọn Yorùbá ní bá ọ̀bà kú, ìṣe òtàn. Ọmọ ìfọkùsẹ̀ ó fẹ́ ya onígàrí, ó fẹ́ ya oníkíní, iye ò ní nǹkan ṣe. Àwọn ọmọ yìí, àwọn méjèèjì ó yẹ ká fà wọ́n mọ́ra ni. Jẹ́ kí wọ́n á sọ fún ẹ o. Tó ibú bá lóyún, ó lóun ṣe kọ tiẹ̀ nìyẹn. Bá a ṣe bẹ́ẹ̀ la bọ́ ọmọ, fi ọmọ yìí lọ́rùn sílẹ̀. Bí èmi ò láìkẹ́ o, ó rí pólógùn náà kan ṣoṣo ẹ̀, ó ń ṣeré lótí omi lélẹ́yìí. Kódà.
Ṣé nítorí pé wájú ọmọ kan tó wà lọ́wọ́ mi kí wá bá káyé rẹ̀ má bàjẹ́ kí dẹ̀ máa wò ó ràn. Àwa kí ló dé tí ọmọ ìfẹ́ tó fẹ́ pa mí ná? Mo sọ fún ó ò lè fẹ́ bọ̀bọ̀ yìí, ó dá sí o ti lóyún o, bó ṣe lóyún yẹn o, wá sọ fún mi. Ṣé èmi náà ni màá tún máa take responsibilities ọkọ àtọmọ àtòun fúnra rẹ̀? Ṣé èmi náà ni màá tún máa forí kò sí kankan lọ́wọ́ bọ̀bọ̀ yẹn yìí nù? So èmi ni màá máa forí fà gbogbo ẹ̀. Ṣé fẹ́ pa mí ni? Ṣé fẹ́ pa mí? Wọ́n ní ìyá mẹ́ta òkì tó ṣì ni. Ṣé fẹ́ pa mí ni? Ẹ́ ó fẹ́ pa mí. Ó tiẹ̀ dá, ṣebí bàbá ọkọ ẹ̀ àti ìyá ọkọ ẹ̀, ṣebí gàrí náà tà. Mo ti sọ fún pé ọmọ ẹ̀ máa mu gàrí dánwò. Kò sígbà tọ́mọ ò ní mu gàrí. Kò sígbà tọ́mọ ò ní mu gàrí. Ṣe bó ti lóyún ojú ẹ̀ ti wálẹ̀. Ẹ kó lọ máa mú àmú gàrí. Wá kí ló tiẹ̀ wá bẹ̀ mí fún?
Ọ̀rẹ́ mi.
Ṣé òun ló ní kó wá bẹ̀ mí? Ṣé òun ló ní kó wá bẹ̀ mí? Kò tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni nǹkan tó ju ẹ̀ tí máa rí. Nǹkan tí ojú ẹ̀ máa rí.
Ọ̀rẹ́ mi, jẹ́ ká wá nǹkan ṣe sí i. Èèyàn kì í lọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́.
Adébípé mi ò láìkí o. Ó ti mọ̀ mí látànà kó tó dé ni o. Ó mọ̀ mí o. Ó mọ̀ pé tí wọ́n sọ pé mi ò ṣe kọ́ mi ò ṣe nìyẹn o. Kò lè sí yàrá ya mẹ́ta lẹ́yìn tó lè yí padà lọ́wọ́ mi. Kí ló dé gangan náà? Wá kí ló bá wá gangan? Ṣé tọ̀rọ̀ tówó ta sọ tì ní? Àbí tọ̀rọ̀ àbọ̀ òun ló sọ fún ẹ pé kó wá bọ̀ bẹ̀bẹ̀? Torí kò yé mi ò títí ẹ̀ wá lè tó yìí. Ṣèbẹ́ mi ni mo lọ mọ́? Wọ́n ní kò lè wọ bíbà mọ́ àbí wà lára bẹ́ẹ̀ ni? Wọ́n ní kó lọ bọ́ ní gàrí. Kó lọ máa fáwọn oní gàrí, mo ti yọ̀ǹda ẹ̀. Mi ìfẹ́ rí tí bá rí màá ẹ̀ṣẹ̀ ni màá fi yọ oyún yẹn dànù o. Mi ò tiẹ̀ fẹ́ fojú mi, mo ti gbọ́, ó ti lọ, ó ti lọ.
Ǹdẹ́ ọ̀rẹ́ mi, báwo wá lọ́rọ̀ owó tí mo bọ́ ẹ sọ?
Owó bíi ti báwo, èmi ò fún ẹ mọ́. Mi lówó tí mi ò rí kankan tí fẹ́ fún ẹ mọ́. Ó fẹ̀tẹ̀ sílẹ̀ ò palàpalàpà, kí ni tiẹ̀?
Ọ̀rẹ́ mi.
Ó rẹ̀ mú ọ̀rọ̀, ó rẹ̀ mú ọ̀rọ̀ kó rẹ̀ mú kọ́kọ́kọ́kọ́kọ́.
Ọ̀wọ́ ọ̀rẹ́ mi má ṣe bẹ́ẹ̀ yẹ.
Ọmọ yìí gbà tó wá bá mi náà tó ní kí n bóun bẹ̀ ẹ́. Mo nílò ó tọ́, mo nídìí owó yìí, ṣùgbọ́n ọ̀rọ̀ ọmọ yìí náà wúwo.
Ó rò pé ni mo ṣe fún ẹ, ó bá jẹ́ pé mọ̀ mi látàná kó tó di ní mi fún ẹnì kankan.
Ọ̀rẹ́ mi má ṣe yẹn.
Irọ́ ètò kọ́kọ́ bá wáyé ló bá wà important. Máa sọ lọ mò ń gbọ́.
Bùkúnmi, mo ń rò pé bí a kà lọ bẹ̀ mọ́mì, àbí ṣé o mọ̀ pé wọ́n lè mọ̀ pé ibi ìlú wà ní? Ṣo save bó ṣe wà níbí?
Bísọ́lá, mi ò lè lọ bẹ̀ mọ́mì o. Ṣorí lọ́wọ́ tí mọ́mì wà yìí, ó ń gbóná nínú wọn ni o. Tí n bá dọ̀dọ̀ mọ́mì bí mo ṣe wà yìí, mọ́mì lè pa mí. Ẹ́ ìyá mi, ẹgbẹ́.
Mi mọ̀ pé wọ́n burú bọ̀, mo kàn ń wò pé kọ́ má tẹ̀ lọ mọ̀ pé bí ìlú wà.
Àmọ́ mi ò lè mọ̀, báwo ni mọ́mì ṣe fẹ́ mọ̀ pé bí mo wà? Ṣé wọ́n fẹ́ sọ fún wọn ni? Ẹ́ mọ́mì ò lè mọ̀. No.
Bùkúnmi dà?
Bùkúnmi, Bùkúnmi ò sí nílé ni, ó wà nílé, kò sí Bùkúnmi bí.
Bísọ́lá, wò mí dáadáa kó tún mi wò. Mi ò kì í ṣe ọmọ kékeré tó máa dà ríboríbo. Kó tó gbé mi wá láti ibi tí mo wá Bùkúnmi wá síbí báyìí. Ṣé o pé mi mọ̀ pé bíbáyìí ló wà ní? Ìwọ gba Bùkúnmi sínú ilé, àbí? Fine. Fine. Mo fún ẹ ní 24 hours. Kó fi lé Bùkúnmi jáde kúrò nínú ilé ẹ. Ọgbọ́n mi, tí ò bá lé Bùkúnmi jáde, màá dẹ̀ mọ̀, you know. Because èmi tí mo mọ̀ wípé wà níbà, òun náà ni mo ṣe máa gbọ́ bó ṣe ń lọ. Tí ò bá lé ọmọ yẹn jáde, wọ́n ní eyín tí ajá fi ń bá ọmọ ẹ̀ ṣeré, òun ló fi ń bù jẹ, máa gé ẹjẹ yánnayànna. Kí ni tiẹ̀? Ṣé wọn lọ lọ́mọ ni? Kí ló ló gbà sílẹ̀? Kí ló kó ẹ bẹ́ẹ̀? Wọ́n ti kìlọ̀ fún ẹ o, tó o bá lé ọmọ yẹn jáde kúrò nínú ilé ẹ, gbàdúgbàdú á gbowó àgbàdo lọ́wọ́ ẹ.
Gbogbo ẹ̀dá tó wá sáyé.
Ẹ má bínú mọ́mì, máa wá.
Gbogbo ẹ̀dá tó wá sáyé. Ẹ dákun ẹ máa rò tọ̀la. Ẹ dákun bẹ́ẹ̀ ni ti èrè ọ̀.
How are you?
Bẹ́ẹ̀ kọ́ lọ́la máa rí ọ.
Fine, sir. Ẹ káàsán, sir. Yes, sir. Yes, sir.
Ẹni àtànú lẹ́ni rọ.
Bá mi pè lady tó wà ní báyìí ní mo ní kó fún mi ní juice pẹ̀lú malt
Ó lè ní pàtàkì dọ̀la.
Okay.
kó wá gbé bá mi nínú room mi. Ṣó ti yẹ?
Ẹ dákun ẹ ronú lẹ́ẹ̀mejì.
Okay. All right, sir.
Ọ̀bọ kan máa béèrè mi bíbá yẹn sìn.
Okay.
Tó bá ti dé bíbá yẹn ní kó wá bá mi lọ́fíìsì ní 102. Ṣó ti gbọ́?
All right, sir. All right, sir. Kò sí problem, sir.
Gbogbo ẹ̀dá tó wá sáyé.
Yeah, hello, Tiwa. Yeah, ọ̀gá ní kó bá wọn pé juice kan wá sókè.
Gbogbo ẹ̀dá tó wá sáyé.
All right, all right, all right. Jọ̀ọ́ má pẹ́ o, wọ́n ti tètè lọ́ntì o.
Ẹ dákun ẹ máa rò tọ̀la.
Wọ́n jẹ́ lálejò. All right, all right.
Ẹ dákun bẹ́ẹ̀ ni ti èrè ọ̀. Bẹ́ẹ̀ kọ́ lọ́la máa rí ọ. Ẹni àtànú
Kúrò nílé mi, kúrò nílé mi.
Bùkúnmi, ó ṣọ̀pọ̀ máa wà ókè báyìí.
ó lè ní pàtàkì.
Ah, Bísọ́lá, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ẹgbẹ̀jì, ìyá mi. Ó burú ju èṣù lọ. Jẹ́ kí n rọra máa lọ o. Jẹ́ kí n má fún ẹ ní wàhálà rárá bí mo wà yìí o. Jẹ́ kí n máa bá kádàrá mi lọ. Ibi tó rí mi bá máa sìn mí dé. Ẹsẹ̀ mi á gbé mi débẹ̀. Ọ̀rẹ́,
Wọ́n máa ríra.
Mo fọlọ́run sí ẹ o. Màá dẹ̀ tún máa pè ẹ́. Ẹ kò take care ara ẹ. Ah, mo wà gbà báyìí. Hope.
Hold on.
Oh, you're welcome, sir.
Ẹ kú iṣẹ́. Ẹ jọ̀ọ́, ọ̀gá ni mo wá rí.
Oh, okay. Wọ́n ti sọ́nà pé ẹ̀ ń bọ̀ tẹ́lẹ̀ ni. Yeah, wọ́n wà lókè. Room 102. Yeah, he's expecting you already.
Okay. 102.
Room 102 lókè bẹ́ẹ̀ náà. Tẹ́ bá ti gòkè sí ẹ máa rí wọn.
Ẹ ṣé, thank you.
It's all right, sir.
Dúpẹ́ àfà.
Ah, Tiwa, báwo ni?
Ọ̀gá ńkọ́?
Yeah, ṣé bàbá ọ̀gá ní kò pàdé àwọn ní room 102. All right, má pẹ́ o.
102 àbí?
102, room 102. Yes. Má pẹ́.
Ẹ sà. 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 Mo ti dé ẹ sà. Tani ẹ wọlé. Àǹtí mi wọlé mi bá wọn báyìí mi jẹ́ pé wọn ẹ̀dá mi náà mi ti ń bá wọn sọ̀rọ̀ látẹ̀kọ́ wọn ẹ̀dá mi náà mi mọ tó ṣe wọn.
Kí lẹ fi ṣe ọ̀gá?
Mi fọkàn mi kọ́ ṣe wọn.
Sir, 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 ọ̀gá, kí lẹ fi ṣe ọ̀gá?
Mi kọ́ mi fọkàn mi ní jẹ́ wọlé mi bá wọn sọ̀rọ̀ tọ́tọ́ mi lọ́rùn mo ti bá wọn sọ̀rọ̀ mo ti wọlé mo pọ̀ wọn ẹ̀dá mi lóhùn mi mọ̀ kọ́ tó ṣe wọn.
Ṣé bẹ́ẹ̀ yàtọ̀ kẹ́nìkan lọ́jọ́ wà nulẹ̀? Kí lẹ fi ṣe ọ̀gá?
Mi ti bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀ wọn dáhùn.
Ẹ ti pọ̀ ọ̀gá, sir, sir, ọ̀gá dìde, ẹ ti pọ̀ ọ̀gá.
Èmi ò fọwọ́ kọ̀ sẹ́ ọ̀nà àní mi fọwọ́ kan àjẹmọ́sọ̀rọ̀ mi wọlé mi fọwọ́ báyìí ni mi fọwọ́ kan.
Ẹ ti pọ̀ ọ̀gá.
Mi fọwọ́ mi fọwọ́ mi fọwọ́ mi fọwọ́ ọ̀gá ilé dìde ọ̀gá mo dáhùn.
Tiwa, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Dúpẹ́, dúpẹ́, wọ́n ti pọ̀ ọ̀gá, wọ́n ti pọ̀ ọ̀gá lókè, wọ́n ti pọ̀ ọ̀gá, wọ́n ti mọ nǹkan tó ṣẹlẹ̀.
Pọ̀gá kẹ̀ níbo? Wàhálà dé, wàhálà dé, wàhálà dé. Ibo wọ́n ti pọ̀gá, kí ló ṣẹlẹ̀ gan-an?
Dúpẹ́, mo ti wọnú rúùmù yẹn báyìí.
Àti kí ló ṣe wọ́n?
Ọkọ ẹ̀ lè má jẹ́ kó lọ.
Hello? Ẹ jọ̀ọ́, ṣáà gbọ́dọ̀ police station mò ń pè yẹn. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ ní the Vanessa Hotel báyìí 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 báyìí. Wàhálà kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí. Okay, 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 ẹ jọ̀ọ́, ẹ má pẹ́, ẹ má pẹ́, ẹ má pẹ́ o. All right sir, all right. Dúpẹ́, báwo ló ṣe ṣẹlẹ̀?
Àzìn tó bá débẹ̀ wá, nǹkan tí mò ń sọ. Ọlámilékan, Ọlámilékan wá ń bì báyìí. Kí ló ṣẹlẹ̀? Lẹ́kan, ọmọ mi ò, Ọlámilékan, Ọlámilékan dúró. Ọlálékan, Ọlámilékan, aṣáàlà mú ńlá. Láì ṣe pé mo dùbúlẹ̀ tí mo kàn rárá jókòó sí mo tún irú àláwò rè. Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sọ́mọ mi o. Kan burúkú ò ní ṣẹlẹ̀ sọ́mọ mi. Ẹ dákun, fóònù mi dànù.
Àmọ́ kínní kan wá ta kókó níbẹ̀ o, ẹ dákun tí ò ṣe é tú ta lọ́lẹ̀ tú kó wá sọ ọ̀rọ̀ ìwà gàkàyà o, ó ta kókó ta ló lè tú.
Lẹ́kọ̀ọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Lẹ́kọ̀ọ́ mi ò wà.
Ibi mo wà kí ló Kí ló ṣẹlẹ̀?
Lẹ́kọ̀ọ́. Wàhálà ti ṣẹlẹ̀ o.
Wàhálà bẹ́ẹ̀ o.
Wàhálà ti ṣẹlẹ̀ o.
Wàhálà báwo jàre?
Àwọn ọlọ́pàá kí wọ́n kó àdá kí wọ́n kó ìbọn kọ́ bẹ́ẹ̀ sì ń ṣẹlẹ̀ English rẹ̀ jáde ní gírígírí gẹ́gẹ́gẹ́. Wọ́n ti gbé yé rẹ̀ o. Wọ́n ti gbé ìyá rẹ̀.
Àbọ̀ mo gbé ya mi.
Wọ́n ti gbé yé rẹ̀ o.
Mo lọ gbé mọ́mì
Wọ́n ní iléeṣẹ́ rẹ̀ ó ti kú o. Ó ti Wẹ́lẹ̀ wẹ́ pọ̀ sí.
Ẹ bọ̀ lọ́wọ́ gbé mọ́mì mi lọ. Màmá ẹ̀wọ̀ ẹgbà.
Irọ́.
Ẹgbà ẹgbà ẹwọ ẹgbà.
Ah! Ní owó lè pa. Àwẹ̀ Ọ̀rọ̀
Wo wo wo. Jẹ́ kí àwọn ọlọ́gbẹ̀ ìyá mi ní má lọ lé sọ́wọ́.
Ẹ lọ bí
Ẹ wọ́n gbé ìyá mi ní má lọ lé ibo ni kí wọ́n máa lọ.
Ọ̀rọ̀.
Jẹ́ kí ìdí ẹ̀rọ jọ. Wo ọlọ́pàá onímọ̀ àní mi ní ìyá mi wá. Jẹ́ àwọn ọlọ́dún gbé máa lọ ní kí má lọ lé. Bó ṣe ní lọ lé. Àti máa gbé wọn gbà máa mi nà.
Bẹ́ẹ̀ ni wọ́n ti gbé yẹ ẹ fojú dúró.
Hello? Hello? Ṣé police station nìyẹn? Ẹ Bọ̀dá Lékan, ẹ mo ti rí wọn, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, mo ti rí wọn, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ńsìnsìn, ẹ máa bọ̀, ẹ má jẹ́ kó pẹ́ jù, ẹ máa bọ̀ ńsìnsìn sìn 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 sìn, ẹ máa bọ̀.
Ayé ẹ ti bàjẹ́, aláyé bàjẹ́ ni ẹ. Tó bá dẹni sọ fún ẹ. Ayé ẹ ti bàjẹ́ o, o tún ṣòfò.
Ẹ wo ló Wo ló kàn yín?
O tún ti mèkọ́. Kọ́ máa bọ̀.
Ẹ máa Ẹ kó sì lọ jàre.
Ó gbàgbé jọ́kì náà tó fọ́ etí ẹ.
Ẹ kó sì kẹtẹ.
Ìyá ọ̀rọ̀ máa bí o.
Ẹ kó sì lọ jọ.
Lórí burúkú ń ṣòfò.
Kọ́ ibẹ̀ kó sì.
Ẹ bẹ̀rẹ̀ olórí burúkú ọmọ àlè, ó tún jókòó, ó tún fẹ́rẹ̀ bẹ̀rẹ̀. Èmi mo gbà lẹ́jọ́ kìíní àná ọmọ olórí burúkú yìí o. Èmi mo gbà lẹ́ o, ọmọ òṣì. Ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ni wàá rí. Ọmọ àti ọ̀pá ẹ̀ dànù wèrè.
Hello, good morning.
Good morning.
Are you Mr. Lekan?
Yes.
You are under arrest.
Officer.
Mr. Man, move. No, don't say anything. Má sọ̀rọ̀ kan. Officer, move, move.
Yeah. Ẹ ṣàjẹ́ kí n.
Ọlálékan. Lékan. Tí wọn náà bá wò, wá rí pé kàn fi àjẹrà ẹ lásán ni. Ǹjẹ́ o lè sọ fún mi ẹni tó pa chief?
Ẹ sá mi mọ̀, tí bá mọ̀ máa sọ fún yín, nǹkan tí yóò rí Ọlọ́run bá rí mi mọ̀, ìmọ̀ tó pa, mi ìmọ̀ tó pa wọ́n.
Lékan. Lékan. Ọlálékan. Kí ló dé tó ń parọ́? Ìwọ ló pa chief náà. Kò kàn jẹ́wọ́ Fèmí ni. Ṣé mo pé mo lè help ẹ?
Aláàánú mi ní Chief Jídé, mi lè pa wọ́n, mi lè pa wọ́n. Mo fi Ọlọ́run bá ṣe ní ẹjọ́, mi ò mọ kankan pa.
Lékan, for the last time, ṣé o lè jẹ́wọ́ fún mi ẹni tó pa chief?
Sá. Sá, mo ti sọ nǹkan tí mo mọ̀ nípa àti bá fẹ́ kí n parọ́ mọ́ra mi nìkan lókun mi ò ṣe ẹ ní sùn sá. Ẹ ní ẹ ẹ ní sùn. Ẹ ní sùn ìjọ ẹ ló yẹ ìjọ ẹ ló lọ sọ̀rọ̀ wọn tó tọ́ àjẹwọ́ mo ti fẹ́ jẹ́wọ́. Yẹ mo kó mi àjẹwọ́ ṣe ìjọ yẹ. Wọ́n ní wọ́n wá fún mi ní check, wọ́n náà fẹ́ ràn mí lọ́wọ́ ni ọ̀rẹ́ mi òun làbúrò tí wọn òun ló sọ fún wọn bóyá ǹjẹ́ mi kọ́ ràn mí lọ́wọ́ pé kí n kó olùṣe àti ìyá òun ló jẹ́ kí n lọ bá wọn ní hòtẹ́ẹ̀lì ọjọ́ pé kí wọ́n bá wọn ìsàtọ́ tẹ́ ẹ bá ti CCTV ẹ bá ní gbogbo ẹ̀ mo fẹ́ lọ bá wọn kọ́ ràn mí lọ́wọ́ ní check ló fẹ́ fún mi, mi ò mọ̀ nípa ìmọ̀ débẹ̀ ni mo bá wọn bá yẹn ṣàjọ.
Ìyẹn lè ṣe pàdé.
Ẹ̀mí kọ́ mi kọ́ ìgbà wọn ìgbà wọn ìgbà wọn.
Lékan, you don't need to hide the truth. Just tell me the truth. Tí ìwọ náà bá wò, wàá rí i pé èèyàn tó wà responsible ni ẹ. Tó bá dẹ̀ wẹ́n tó dúró síwájú ẹ̀, wàá rí i pé òun náà wà responsible, but ìwọ ló fi à ń jẹra ẹ̀. Kó jẹ́wọ́ fún mi, I can help you, màá ràn ẹ́ lọ́wọ́, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n àìjẹ́wọ́ yìí á fi dẹ́ndẹ́ ìyà jẹ ìwọ ló pa chief.
Èmi kọ́ mi ì lè parọ́ fún yín ṣàìṣàì wò mí dáadáa, ọ̀rọ̀ mi ò tó ti fẹ́ parọ́. Ẹ má kí ọ̀nà yẹn wá àwọn tó máa jẹ́ kó má ní nǹkan tó máa jẹ yẹn mi mọ́ mo bá wọn bẹ́ẹ̀ ni, mo bá wọn bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kó òbí tẹ̀ máa ní kámẹ́rà ẹ̀ máa ní wọ́n tí mo sọ yẹn sá, mi ì lè parọ́ fún yín sá. Ẹ sọ sá sá.
Officer, Lekan deserve both and not QS.1. Serve him.
Ẹ sá, complete. Mo kọ́ complete to complete pẹ̀sà. Okay. Because mi mọ̀ pa.
Ẹni àtànú lẹ́nu.
E possible for good 3-4 days. De Lekan run tí mi lò ní ọgbà ẹ̀wọ̀n. Wey dey yọjú síbẹ̀, wey sọ fún ọjọ́ pínpín la check on him. It's not good. Okay, ní ọgbẹ́ yé rẹ̀ náà mo sọ fún ayọ̀ Lekan má lọlé, mo ṣe kiri mo pàdé náà mo dẹ́gbẹ́ ọdọọdọ mi. Tí just kó sọ fún òun rí aṣọ ròun máa wọ̀, òun rò fi sọ fún kóun jìlá wọ ilé. Bó má délé, àwọn sásìrì wá gbé. Wọn gbé tánà ẹ̀, èmi rè mi lójú, kí mi lọ sókè, kí mi lọ síwájú, kí mi lọ sẹ́yìn. At the end of the day, ìwọ lè jẹ́ sọ́fọ̀ àjọjẹ́ ọ̀rẹ́. A lè pẹ́ ní common friend àbí just friendship. At the end of the day, kó má ṣojú rẹ̀. Ẹ dáná for good 3 days ohun tí mi lò náà wọ̀n wéde bẹ́ẹ̀. Ojoojúmọ́ ròm sọ̀rọ̀ ẹ̀ délé ńkọ́, délé ńkọ́ mi wà níbi iṣẹ́ bàbá ròm ṣe.
Jọ ń torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ wo lẹ́nu ṣọ́ọ̀bù mi sórí irun bẹ̀.
Ẹ bóyá ò ti gbá náà rọ̀ yìí.
Mi ò tí ì gbá nǹkan kan bí rí. A ti ní nọ́ọ̀sì á ti tó 4 weeks ago.
Àṣọ owó ní generator ni.
Ah, kò sówó tí mo fẹ́ fi repo sí generator ni.
Ah, 145 lè po ṣé ìyẹn tó èsì náà ẹ̀dán.
Èyí tí ò yé wọ̀ ni pé sórí friendship ó yàtọ̀ síra wọn.
Nọ́ọ̀rẹ̀ sí.
Ìwọ àwọn ọ̀rẹ́ wa wọ́n ń pè kan ní friend.
Ìyẹn lèmi. Èyí kan wá wà tó ń pè ní close friend, ìyẹn nìwọ. Ìwọ àti ẹ o close mọ jèmi lọ.
Èmi close mọ́.
Ìwọ náà wo gbogbo gist tó ń fún mi, ó ní pé wọ́n mú ó lo 4 days nínú ẹ̀wọ̀n.
Wọ́n tún mú yé rẹ̀.
Ẹ tún mú màmá ẹ. Ó pé mi ò lè mọ gbogbo information yẹn because ìwọ àti ẹ close, so ìwọ náà ló yẹ kó lọ show caring and loving ẹ fún.
Ẹ délé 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 oṣù ní òwúrọ̀ òru ní o ẹ dára ajá pé ẹni náà rẹ̀ káàtì dẹ́rẹ́ collective now ọ̀rẹ́ dídí ẹni rà.
A ní kò sówó lọ́wọ́ mi, ọmọ tó dẹ̀ tún jẹ́
Èso ẹlẹ́wà tẹ́ yín show concern olóyìnbó rẹ̀ sọ wà lọ síbẹ̀ wà sọ fún good afternoon ẹ ladies and gentlemen, wà dé ọlọ́pàá mo sọ fún kí wọ́n wọ́ ọ̀rẹ́ mi o time no ma visit wà visit kọ́ńtẹ̀ jẹ́ kórí wà dẹ́ kúrò níbẹ̀.
a ní kó gbàgbé gbogbo èyí tó ń sọ yẹn sẹ́ẹ̀, kò sówó lọ́wọ́ mi. Èyí tó dẹ̀ tún jọmọ bí ATM tí mò ń ná káàdì tí mo fi ń pọ̀ owó sára, ìyẹn ń tiẹ̀ ó lóun menstruation.
Ẹ
Ẹ
jọ ṣé o possible kó bìrẹ̀ máa ṣe menstruation náà?
mi ò mọ, mi ò lè túṣẹ́ Ọlọ́run òde bẹ́ẹ̀ o.
Ó ní ọlọ́sẹ̀ méjì rí ti ẹni wọ̀ mí.
Wo ìgbà mi ò máa ń ju 7 days lọ, mo pé ọmọ yẹn ibẹ̀ yẹn nílé iṣẹ́ wọn dẹ̀ ti fáyà fáyà pápáyà gbogbo ibẹ̀, ó dẹ̀
Ìyá pí ìyá àwọn AK-47 àwọn man-made ìjà.
ó kàn máa ń jáde anytime ni. Tó bá dẹ̀ ti jáde bẹ́ẹ̀, wọ́n máa close shop ni.
Ẹ àwọn kòkòrò ìbẹ̀rẹ̀ sọ̀rọ̀ jọ bó jẹ́ ọjọ́ méjì péré la yọjú sí káwọn sọ fún àti ṣe.
Tíwọ náà bá débẹ̀, bá mi ṣàlàyé fún pé mo kí ẹ rìn o, wípé tèmi náà bá ti lówó, màá ṣe kí ni, màá wá wò ó ti yẹ.
Lọ́rọ̀ kan náà ṣé àlejò lọ rí àwọn family àbí aya rẹ̀?
No, o mi tẹ̀lé oúnjẹ fún ẹ lè ṣé wà mú gàrí.
Ẹ délé ọ̀rọ̀ ló má sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ló má sọ̀rọ̀ yẹn délé irun omi ṣe é bọ̀ ju mú o, é bọ̀ ju mú o káàkóso ọ̀rọ̀ títí wá sọ wàá sọ fún kan kò yẹ kí gàrí yẹn rẹ dí kó gbé wa o kó fi ẹ pa náà kí mo sọ fún wa àbí káyọ̀ nẹ pé wọ́n ta rè tútù lè nẹ búlọ́ọ̀kù.
Báwo bá rẹ́ ní bàlá láyé ọ̀la kì í ẹ̀bùn rọ.
Ìyá Babájídé,
Mo ń jẹ́ yín bàbá.
wọn ò ní bí ọ̀lẹ́bẹ̀ ẹ̀yà a ní rírú eléyìí mọ́. So ti gbọ́? Gbogbo ẹ̀ ń bá sọ pé irú eléyìí ò dùn ọ́, kóun náà bọ́ sínú ilé kó lù kan pánú àwọn ọmọ rẹ̀. Wo aya mi, gbogbo nǹkan Ọlọ́run báyìí lórí sábàbí ni. Àríwú eléyìí rí, a fi ń dẹ́rù bọ lọ́rọ̀ ni. Ní àsìkò kan, òjò omíyalé kan rọ̀ ní àsìkò kan, bàbá kan bí ọmọ mẹ́fà. Omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù, ó sì kọ́ ọmọ márùn lọ. Ẹgbà sọ wá rí, ẹgbà tí ọlọ́ba mi tí ó san ní ẹ̀san rẹ̀, wọ́n sì bí ìbejì lẹ́ẹ̀mẹ́ta. Sọ̀rọ̀ pọ́lọ́ ń san lẹ́san, àwa má rí di ni ọ̀rọ̀ ọlọ́wọ́. Aya mi fọwọ́ nu báyìí, so ti gbọ́.
Mọ́gàjí, ẹ má fi mo gbọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Mo ti wíṣíwíṣí, mo ti bá sọ̀rọ̀ títí tí lékè gbọ́. Mọ̀ á ọ̀rọ̀ ẹkún yọ̀ ń sìn yìí ti pọ̀ jù. Ẹkún fọ́ni lójú ni yẹ́ àròdọ̀ mọ́gàjí. Ǹjẹ́ òye ló pọ̀ jù yóò yé lọ. Ṣébí ìran làárẹ̀ ìran làárẹ̀ wo níjọ́ kan báyìí? Lájọ kó síbi àti wòran ẹnì yéé sùn ti sùn. Là ń gbọ́ kà kò kà èmi ni wàá nù ní awí bọ́ǹbù ni. Eye erí mi ò bọ́ǹbù. Bàyẹ̀ ṣe dé ibi yẹn ti wọkọ̀ wálé. Eré òkú ni nkọjá. Ńlá ń tẹ òkú lọ báyìí. Bàyẹ̀ jọ́ yìí èrè sí yẹn. Yẹn bí ẹgbẹ̀rún 6 ni ẹ ṣe papọ̀. Ọlọ́run ló fún wa lọ́mọ. Ọlọ́run ló gbà. Kí mùsùlùmí wọ́n á sunkún lójoojúmọ́. Ojú níjì bí sàárè ìyá aláta yìí. Ọ̀dọ̀dọ̀ mọ́gàjí o.
Káàsán àyẹ̀ o.
Ẹ dákun bàbá mi, ẹ ǹlẹ́ aráàlú mi, ẹ ǹlẹ́ o, ẹ yàrá.
Káàsán. Sọ́wọ́yà ẹ̀pẹ̀lẹ́ ẹ̀jàre ẹ̀yin mọ́ wá rí.
Kí ló dé? Ẹgbẹ́
Ẹgbàgà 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 ẹgbàgà.
ẹgbẹ́ funfun, ẹgbẹ́ funfun.
Ayin ọmọ tí a ní wọ́n bá òkú ọmọ yín lọ́wọ́ rẹ̀ lóòtẹ́ẹ̀lì, èmi bàbá rẹ̀.
Ẹ bàbá pààyàn, ẹ̀sùn ẹ̀sùn mọ̀ ẹ̀sàgà ẹ̀sùn sàn.
Lọ́dẹ́dẹ́ jòkó.
Ẹ má bínú dákun tó lọ. Ẹ̀yin Ọlọ́run bá dá yín jẹ́, ọmọ náà yìí sí ọmọ burúkú náà, ọ̀rọ̀ náà ò yé mi. Ẹ̀yin ẹ wo, ẹ dákun, tá a bá wo ti pẹ̀lá ijó bàjẹ́, bá a tún wo ti pẹ̀lá ijó ò ní dáa. Mo fẹ́ kẹ́ ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ẹ má bínú, ẹ dákun tó lọ. Ọ̀rọ̀ yìí mo fẹ́ ká yanjú ẹ̀ ní ìtún bí ìnù bí kọ́ má di kókó ká yọkù lọ́rọ̀ àgọ́ ọlọ́pàá àyè tí kóòtù bá sọ rẹ̀ ní tí mo ní wá rí fínú. Ọlọ́run sì ní jẹ́ kó mi sùn lọ́nà parí lórí.
Olúwa Olúwa mi o. Ẹ wo àfà, ẹni gbogbo ọ̀kọlà tí mo ti rí láyé, ẹ̀yin lẹ burú jù náà àwọn ọ̀kọlà. Ẹ burú, inú yín ọ̀dà o.
Mo dẹ̀ jẹ́ ń tu o, mo jẹ́ ń tu.
Kí lẹ wí? Ẹ burú, ẹ bògìrì.
Àwo yọ. Mo káde adopt ọmọ yìí dàgbà tó ti ya.
Igbó lẹ́yìn bò.
Ẹni bí nìyí. Bí mo ṣe wà inú ń bí mi o. Bí o bá túyàwó mi lẹ̀, eyín ní èmù bá tiẹ̀ jẹ́ o. Bí o bá mú àdá yẹn sa tọ́kùnrin 20, èyí mọ̀ ta ọlọ́gbẹ́ tiẹ̀ ni.
Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ èmi ti gbọ́ gbogbo yẹn wí o, èmi ti gbọ́, wọn ti gbà. Ṣé ká mọ́ wọ́nú? Mo ti gbọ́.
Ẹ sọ̀rọ̀ èdè jàre.
Ẹ bá ṣe báyìí, ṣé ẹ̀rọ ọmọ tiyín náà ẹ jẹ́ apá káka náà máa kí yín nílé wọ́n yẹ kó ara afárá kò kájọ wà ní báńgbájì.
Ọlọ́run máa ń ṣe yín ní ọ̀dájú abiyamọ kẹ. Ẹ pa ọmọ tó dàgbà tó bá ń tó jáde tó gírádúrètì tó jáde yunifásitì ẹ pa. Ẹ mọ̀ sí yun ńgbẹ́ bá nìyẹn wà pa tẹ foro yàrá ńgbò látọ̀ wá bí mi tí ó dàgbà báwọn.
Ọlọ́run bá mi ẹ ṣe yọnu bínú àwọn ọ̀kọlà báyìí. Ọlọ́run mọ̀mọ̀ dá lẹ́bi kí ló tí wọ́n yà sí ìran ọ̀kọlà láyé mi o.
Ṣé kí ìyá ẹ lọ rí rẹ́ǹtì tíya?
Ẹ dákun o.
Àní wọ́n ponú ni.
Lẹ́lẹ́pàá yìí mọ́ ìlà rẹ̀ tóbi ju tí ń lọ síbẹ̀síbẹ̀ náà ọlẹ́jẹ̀ àánú ẹ̀jẹ̀ àánú sì kú ní ojú rẹ̀ ẹ̀jẹ̀ àánú tí ń ti tán. Ta ló lè ń kọlà torí Ọlọ́run?
Ẹ̀ ń bí mi nú o.
Mò ń bọ̀.
Mágàjì wọ́n ń bí mi nú o.
N ó ṣe é lálejò.
Ẹ má wọlé sáré jù.
N ó ṣe é lálejò. Mò ń bọ̀. N ó ṣe é lálejò. Mò ń bọ̀.
Ẹ̀yọ́ mi ẹ dákẹ́ má bínú.
Ẹ wo àbá mo ṣe ń lọ yìí àlejò tí n ó ṣe n ó fún yín ní ẹ̀tẹ̀ n ó fún yín ní wárápá n ó fún yín ní nírun.
Ewo lẹ tẹ inú sì ń bí yín.
Ẹ jókòó mọ̀ ń bá ó mọ̀ ń bá àní n ó ṣe é lálejò
Ẹ wo
Ẹ má lọ o.
àní àlọ́ yẹ kẹ́ gbà ọ yẹ kẹ́ gbà nǹkan àlẹ́ aláìdáni
Ẹ dúró. Ẹ dúró.
ẹ ń padà wá lọ́la lọ́la máa padà wá.
ẹni ibi tí kan máa lọ léwẹ̀.
Inú
Pípa ni wọ́n pọ̀ mọ́ tiyín náà. Wọ́n pa ni.
yóò sì rọ̀ lọ́la máa padà wá lọ́la tí
Wọ́n pa ni ẹ̀yin ìkà.
Kọ̀mọ̀dá kéré ọgọ́ o.
Ta ló ní kí n yà síjọ ọkọ lálàyé mi o?
Ẹ̀yin náà lè fa gbogbo yín bẹ nílẹ̀ yìí.
Kí lẹ wí?
A ti rójú yẹn wọ́n ti wé ẹ̀ tutù.
Ẹ wò dádì, ẹ má jẹ́ kémi tán yìí. Ṣe rí gbogbo gbìyànjú wa lórí ọ̀rọ̀ Lẹ́kan, ẹ pàbó ló ń já sí o. Àwọn ọlọ́pàá kan ń fi wá jẹun ni. Tá bá ti dé station báyìí, níṣẹ́ lọ́kàn ń gbowó lọ́wọ́ wa bíi mọ́tò tó ń jẹpo. Ẹ ọlọ́pàá kankan ló pè wá sẹ́gbẹ̀ẹ́, ó ní ká lọ wá lọ́ọ̀yà. Ẹ ṣáwa tá àti rí owó jẹun ní ká tún lọ fún lọ́ọ̀yà kan lówó. DPO kẹdẹrẹ kò gbọ́ kó gbà, ó ní àfi kí Lẹ́kan dé kóòtù. Bàbá, báwo lèmi ṣe fẹ́ dé kóòtù? Báwo mo ṣe fẹ́ tẹ̀lé Lẹ́kan láìsí owó? Èmi ò dẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ ṣe. Mi ò lówó lọ́ọ̀yà, mi ò lówó ẹjọ́ rárá. Ibo la ti fẹ́ rí lọ́ọ̀yà nígbà táwọn ọlọ́pàá ní ká lọ wá lọ́ọ̀yà? Ibo la ti fẹ́ rí lọ́ọ̀yà? Ò ní gba nǹkan mi, owó náà làwọn máa gbà. Òun ló jẹ́ kémi wá bá yín pé kí sòbí àwọn tó dégbò Olúgànbẹ là ké sí ni mo ṣe wá bá yín sàpé gẹ́gẹ́ bí ẹ̀yin àgbàlagbà tẹ̀jẹ́ bilẹ̀, ẹ máa mọ bóyá bí kẹ̀kàn tó nǹkan sẹ́nu kẹ̀kàn sọ DPO fọmọ mi lẹ̀, ó tán.
ẹ̀yin èmi tiẹ̀ ti ń wá yín tẹ́lẹ̀, mo fẹ́ ṣe oògùn àṣegbé kan fún gbogbo yín. Ẹ̀yin tẹ̀ ń jọ rìn o, ní tẹ́ ẹ bá ṣe àṣegbé ni mo fẹ́ kọ́ jẹ́. Sọ̀rọ̀ mi ti ojú tó bá rí yín tó bá fẹ́ wò yín láì dáa, mo fojú fò yín dání. Pé ojú kan bá wò yín ní burúkú bá a bá mọ̀pọ̀lọ́ tí ọba jẹ́ kọ̀ọ̀kan wá fi ilẹ̀ ni. Àwọn èròjà rẹ̀ ní mú nǹkan tí ì rí pé tí ẹ ń bá rí bọ́yọ̀ lè bá ń wá.
Bí kí ni sà?
Ẹ̀yin apá tí ń sán lọ tó rẹ bọ́.
Apá tó ń lọ tó jábọ́.
Wọ́n sán lọ báyìí, ọwọ́ ajábọ́ lọ́wọ́ alápá.
Ṣé bóyá bíi ti skeleton àbí?
Skeleton kọ́ tẹ̀yàn ni o. A máa rí bọ́ tẹ̀yàn bá sanpá jù, a máa jábọ́. Irun mọ́ àyè kìnìún yóò di méjì. Irun mọ́ adájọ́ tí ń dájọ́ ń kóòtù. Adájọ́ kóòtù irùngbọ̀n rẹ̀ tá a bá ti rí ó ti wà pa.
Àtúmọ̀ ẹran.
Ẹ wo àṣegbé ni àròlé àdúgbò ti gé ọparun àtìlú àti bọ́ńtà gẹ́rẹ́dì ọmọ inú odi èkú sẹ́yìn odi ilé làbọ̀ yìí bọ̀ sí aláàárẹ̀ ò ní ra yàrá tó bá domi àgbọ̀n jáde ni. Tí wọn bá gbá yín, tí wọn bá mú yín sìnkún báyìí, ẹ bọ̀ ní bótó. Sọ̀rọ̀ mi ti yé. Ṣùgbọ́n lè tó wí, èmi ó di police station yìí, ìwọ ló mú mi lọ o, ò ní tẹ̀lé wọlé, ó dún ta èmi ò wọlé, n ó sì rí ọ̀rọ̀ náà yanjú.
Ẹ ṣà, èmi tiẹ̀ ti sọ tẹ́lẹ̀ kí tó dọ́dọ̀ yìí. Mo ní bàbá Lẹ́kan gbọ́dọ̀ jẹ́ bí ẹgbẹ̀jì, wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹnìkan bóyá bí OPC.
Bẹ́ẹ̀ni ìbílẹ̀ ni ẹ̀ tán ìgbà irun máyè lágbára Ọlọ́run wọ́n gbọ́, lágbára Ọlọ́run ó jèrè jẹ́ lọ́wọ́ ẹ̀.
Ṣe rí téèyàn yẹn, apá tó jábọ́ máa wà, kìnìún yẹn máa dẹ páńpẹ́. Wọ́n máa gbọ́. Dádì ẹ lọ wẹ̀, dádì ẹ lọ wẹ̀.
Ó dúró dèmi ọkàn mọ́ mi débẹ̀ ṣùgbọ́n ò ní tẹ̀lé mi wọlé.
Ṣé kí n dúró dè yìí? Èmi ò ní, èmi ò jẹ́ wọlé tẹ́lẹ̀. Wọ́n á filẹ̀ sà. Ó ti dà. Èmi ò mọ̀ pé bàbá Lẹ́kan mọ̀ pé OPC ni wọ́n ní nǹkan lọ́wọ́.
Gbogbo ẹ̀dá tó wá sáyé.
Wo bá mi gba sí kí lọ́wọ́ jáde.
Gbogbo ẹ̀dá tó wá sáyé.
Ah, máa gbọ́. Ṣé nǹkan yẹ kó shoot nìyẹn?
Ẹ dákun ẹ máa rò tọ̀la.
Baby, mo lè play jù lọ. Mi bẹ jiyàn.
Ó ti bẹ̀rẹ̀
Mi ò bẹ jiyàn. Máa wọ géèmù mi bẹ jiyàn, mi ò mọ̀ play.
Ẹ dákun kẹ́rù tọ̀la.
Apá ti wèrè kan fáàmù ní ò lè bá mi.
ó yá bóyá ẹ̀ka wò.
Ó lè bá mi jọ.
Bẹ́ẹ̀ kọ́ lọ́la máa rí ọ.
Ẹ ó yá wọ́n tó kù jẹ́ ká rí.
Èmi try.
Kí ló lọ́wọ́ ń gbọ̀ báyìí?
Ẹni àtànú lẹ́ni rọ.
Ó yá gbà. Wọ́n pa pé mi ò mọ play. Ah!
Ó lè ní pàtàkì mú dọ̀la.
Ó yẹ kó mọ̀ pé mi ò mọ ilé play. But tó bá yẹ pé sáré wọlé wá gba chocolate mi, Ọlọ́run, wọ́n náà mọ̀ náà pé mo good. Eh?
Ẹ dákun ẹ ronú lẹ́ẹ̀mejì o.
Ó ṣe. Ah, mo ṣàmọ̀ kan ṣe. Mo ṣàmọ̀ kan ṣe.
Ẹ dákun kẹrònú kẹ má bà sọ.
Ìyẹn lẹ̀ ọ́, mi ní máa kó jáde wá fún nǹkan bẹ́ẹ̀ wọn.
Baby, mo mọ̀ play jù.
Ó yá pílẹ̀ yẹ ká rí ẹ.
Though me perfect, but I'm trying.
Ìgbẹ̀yìn ni.
I'm better than she is.
Ọ̀wùrọ̀.
Sórí.
A ti gbọ́ o, Miss Player.
Ẹ ó tẹ̀ tí wá sú mi gan báyìí.
Ṣé gbogbo ẹrú máa kún ẹ ni?
Ó ti sú mi, ó ti sú mi.
Ẹ́
Ẹ fẹ́ kí n mọ̀ nǹkan tí mò ń pè.
Gbogbo ẹ̀dá tó wá sáyé.
Iyọ̀ ṣe ṣe ìwọ ló play
Kí ó ṣe jẹ́
Ẹ dákun ẹ máa rò
orí ẹ̀ bẹ́ẹ̀.
ah, àlàyé.
tọ̀la.
How far now?
Ẹ dákun bẹ́ẹ̀ ni ti èrè ọ̀.
Pàdé mi. Kí ló ń ṣẹlẹ̀? Excuse level, kí ló ṣẹlẹ̀? Wetin happen? Mo gbé kan wá fún ẹ lọ́wọ́ ọmọ yẹn náà. All right. Baby, how far? Ọmọdé ṣẹlẹ̀ ni pé jọ just give me a minute, please.
Ó ti ṣe fẹ́ nu.
Pàdé mi ó sunkún náà, kí ló ṣe ẹ̀ náà?
Ó ti ṣe fẹ́ nu ẹ̀ ṣe bí nǹkan tó fẹ́ ni.
Fẹ́nu mi.
I've killed my brother.
Ẹ lójú mọ̀kẹ́. Ẹ à kí ẹ tún nọ́mbà ọmọ yìí mà tún lọ kí ló ké. Yes, máa bọ̀ wọlé. Ah, àbúrò, báwo ni?
Jídé, ah, ẹni bí ní ẹ ò tó ń pọ̀ mọ́ lọ balùwẹ̀ lọ́wọ́ ẹ̀. Ah, aṣọ kì í ṣe èèyàn gidi. Ojú èèyàn gidi lè máa fi ń wo tẹ̀tẹ̀ mímọ̀ pé èèyàn burúkú ni ẹ. Èèyàn burúkú ni ẹ. Jídé, ìkà ni ẹ o. Ìkà ni ẹ o. Ṣé ìwọ gangan ìkà tó máa ń wà nínú yẹn tó fi máa ń pèèyàn ni pé ẹni yìí ẹni ìkà ni, ẹni bí ni ẹ.
Dúnà, ṣé o rántí pẹ́gbẹ́ ẹ̀ ló ń bá sọ̀rọ̀? Ṣé wọ́n fún ẹ ní gbóhùn ni àbí ìwọ fúnra rẹ ló mú gbó tó ń dorí ẹrú?
O fọ́ ni ṣá, ojú mi fọ́ ni. O ń béèrè lọ́wọ́ tèmi pé ṣé mo mú gbó. Ìbéèrè ni wàá bí òun ṣorúkọ ìbéèrè ni. Ah, so o kàn lówó ni o wúlò rárá rárá. Wo jẹ́ sọ kìíní kan fún ẹ. Sórí olówó téèyàn bá bá rìn, téèyàn ò bá yó, téèyàn bá fi olówó bẹ́ẹ̀ ebi ò ní pààyàn. Àbí kẹ́kọ̀ọ́ olówó yẹn kó ṣàgbà kó kú dànù. Ẹ wá yan ọtí ẹ̀ ní yàn rárá. Yàn ní feelings pé èèyàn kan kú. Torí nígbà tó wà láyé gan kò wúlò.
Èmi ẹ̀gbẹ́ ẹ ló mọ̀ bá sọ̀rọ̀ tó mú gbó ni.
Ẹ mo rí ẹ. Mo rí ẹ.
Ṣé wọ́n fún ẹ ní gbóhùn ni wọ́n mọ̀ yìí?
O kọ́ tẹ̀ fobìnrin. Obìnrin tí o mẹ́yẹ tó ṣú. Èmi àbúrò mo ní just ₦1 million láti fi ṣe roofing lé mi. Ẹ ó fún mi tì. Oh my God.
Dúró, ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yé mi ni, ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yé mi ni. Owó tí o ní mo kọ́ òtẹ́ẹ̀ fóbìnrin àbí nǹkan tó ń bí ẹnu nìyẹn. Ṣé o mọ agreement tó wà láàrin èmi àti ẹ̀? Ọkọ̀ gbọ́ pé ní mo kó òtẹ́ẹ̀ fóbìnrin because torí pé o ti manage ẹ̀, olójì ló handle ẹ̀, mo ti kó òtẹ́ẹ̀ fóbìnrin nìyẹn.
Ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Agreement tó wà láàárín wa àtòbìnrin ní pé tẹ́lẹ̀ máa fọ́ra yín lẹ́nu lọ.
Kí n máa fọ́ lẹ́nu, ó dẹ̀ bá èmi àti ẹ̀ níbi tí a ti ń wọ́n mọ̀ ẹ́. Jẹ́ kí n sọ kíni kan fún ẹ. Ihun tí ò yẹ lẹ́ni máa jẹ́ kó yé ẹ. Now, mo fẹ́ try ẹ ni láti lè jẹ́ kó mọ̀ bí iṣẹ́ owó ṣe rí. Ṣèbí bákan ló ṣe struggle tó fi kọ́ ilé 3 bedroom flat. Bákan náà ló lè ti fẹ́ struggle tó ti fẹ́ fi roof ẹ̀. Òun expect kí mi fún ẹ ní ₦1 million kó fi roof ẹ̀. Wàá bẹ̀rẹ̀ sí ní máa yọ̀. Wàá lò ní bọ̀dà kan níbì kan, ò ní tẹpá mọ́ṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ́ o mọ̀ pé ní ẹni tó bá gbójúlógún ó fi rẹ̀ fóṣìta ni. So nǹkan tí mo fẹ́ try láti ṣe fún ẹ nìyẹn.
Ṣé ilé tí mo kọ́ sí wọ́n ló fún mi lówó ẹ̀ ni? Ṣé wọ́n ló fún mi lówó fi kọ́ ni? Mo ti ẹ̀ ń sọ̀rọ̀ gan-an. Kí ló ń ṣe é gan-an? You think I'm here to play with you? Are you crazy?
Ṣé o mú gbó ní ìwọ ọmọ yìí?
Ah!
Ṣé o bá
You get up yẹ. Olùgbé àwọn bá ṣeré ni. Ẹ olùgbé àwọn bá tún ìwò.
ní sùúrù o.
O mo ti ní sùúrù, mo ti ní sùúrù.
Èṣù gbẹ̀jẹ̀ kí èṣù lù ẹ́ o.
Tó bá máa riwo pa.
Màá fún ẹ ní owó yẹn.
Mi ò fọwọ́ ẹ̀ mọ̀. It is late. Ó ti late already. Torí máa pariwo because ibà yìí a pọ̀ ń bẹ̀. Tó bá kọ̀ lọ make any announcement àbúkọ̀ lọ pariwo wèrè kan wo wọ́n á sọ ibà ìdàgbà tí ọ alápá máa gbápá ẹlẹ́sẹ̀ àmà gbẹ́sẹ̀ wo wọ́n á ṣá ẹ̀kúnnukùn bí ẹran léyàbá ìná.
Ní dúró yé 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 yé, orí mi, orí mi, orí mi o, yé.
What? You did what?
You asked me to kill him. Mo ti pẹ̀gbọ́n mi.
Are you kidding me? Wọ́n dúró, kí ló ń sọ fún mi náà? Ó ti pẹ́ ìyá mi ò ní kó lọ pa wọ́n náà. Kí ló ṣí ẹ̀ náà?
Ó ní kí lọ pa wọ́n. Wọ́n kọ́ lọ advice mi ni. When you want to hire me the gun. Wọ́n kọ́ lọ fún mi ní bọ́tí mo mú lọ síbẹ̀. And I got there and I got aggressive and I killed him. I killed my brother.
What are you talking about? Wọ́n ní pé kó lọ bẹ̀ before 12 p.m. Before that guy kó tó débẹ̀ kó lọ gbó lọ́wọ́. Did I even ask you to kill him? What are you talking about now? Ah! Ọmọ go pay, see go pay.
Wá dúró pàdé mi, dúró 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 dúró, jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ. O fẹ́ gbọ́ wẹ́ ọmọ ló ṣe ni pé aláṣẹ ló mọ̀ ọ̀rọ̀ rẹ̀ o, tó wá pé kí ló fẹ́ wà èmi ò yọ yìí ọ̀pá yẹn kẹ ọmọ babe abeg let's go abeg.
Ẹ síbo, be go to where?
Jẹ́ máa lọ.
Lọ síbo.
Jọ pọ̀ sókè kó lọ rajà.
Kí ló ṣe iná
Ìwọ apààyàn, you are a killer. You think I'm gonna wait? I cannot wait.
Èmi kẹ ẹ̀yin apá èmi nìkan nìyá mi bí.
Ẹ jọ.
Wọlé tẹ̀lé wọn.
Ilé yóò lọ.
Ayé mi ti bàjẹ́. I'm done.
Kò sẹ́ni tó mọ̀la, kádàrá ṣàgbà ẹ̀dá o, ẹ̀dá ayé ẹ̀ ṣọ́ra, ó ní tìrí ọ, ṣé bẹ́ẹ̀ lọ́la máa rí ọ, ìdáhùn ní ọ. Bẹ́gùn bá kọ̀ pélé o, bẹ́gùn bá kàbàjá o, àfàwọn máa wo márùn máa lọlẹ̀ sọ ló máa mọ̀ o. Ẹ̀dá ayé ẹ kíyèsí wa ọwọ́ yìí o, bẹ́ẹ̀ni tí rí ọ, ṣé bẹ́ẹ̀ lọ́la máa rí ọ, ìdáhùn ni ọ. Ẹ̀yin èèyàn ọlọ́gbọ́n, ẹ jẹ́ ká jọ fòye gbẹ́ ká mọ òye ṣẹ̀wọ̀n tún ayé lọ́dẹ. Kò sẹ́ni tó mọ̀la, kádàrá ṣàgbà ẹ̀dá o, ẹ̀dá ayé ẹ ṣọ́ra, ó ní tìrí ọ, ṣé bẹ́ẹ̀ lọ́la.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe é? Mo dẹ̀rọ ìkúlẹ̀ abiyamọ. Wọ́n ní ẹni bá mi o, ẹni bá mi o, ẹni bá mi àgbà mi o. Ẹgbà mi o, ọmọ méjì lẹ́ẹ̀kan náà. Iná ọmọ ká mi o. Ẹ gbà mí ará àdúgbò, tèmi ti bá mi, tèmi ti bá mi. Mo ti dáná, mo ti dáná, mo ti dáná. Àdúgbò ẹ gbà mí o. Iná ọmọ, iná mo ti dáná, iná ọmọ tó mi o. Ọmọ méjì lẹ́ẹ̀kan náà.
Àmọ́ kínní kan wá ta kókó níbẹ̀ o, ẹ dákun tí ò ṣe tú ta lọ́lẹ̀ tó kó wá sọ ọ̀rọ̀ yìí wá gà kàyà o, ó ta kókó ta ló lè tú.
Mo kí gbogbo yín o. Ní agbára Ọlọ́run. Irú ìpàdé pàjáwìrì báyìí a lè rí mọ́nú ìdílé wa. Ìyá tó jókòó yìí, àwọn ìyá Títílayọ̀ rèé. Wọ́n wá bá mi, wọ́n ní pé àwọn fẹ́ mú ọmọ àwọn sọ́dọ̀ nítorí wípé ọkọ rẹ̀ ti ṣaláìsí. Tó ẹnìkan ìwà àjáwádé mo ní kí n pe gbogbo yín káfí tí gbọ́ ẹ̀ǹkan tá a bá fẹ́ sọ sí kí kálukú mú àmọ̀ràn tí ẹ̀ wá tí mo pè fúnnu
Ẹ̀yin ìyá Títí, ayé yín sìn ẹ ní ṣubú dànù. Ẹ ǹyó ṣẹlẹ̀ yìí àrérò yìí amúlérúbọ lọ́rọ̀ náà ni. Ìyá láti gba kámú yìí torí yí mọ́nìyà níní. Sọ ti yé ọ. Ìyó afẹ́ bí ọ ni wí ọmọ yìí yọwọ́ mú lọ yìí. Tinútinú lọ mú lọ ni àbọ̀ ọ̀rọ̀wọ́ ọ̀yà lára rẹ, àbá wa ní lè tọ́jú rẹ, àbá wa la wà fẹ́ mọ́. Fàkátì.
Bàbá, kò sọ́wọ́ àbùkù lára ẹ̀, bẹ́ẹ̀ lè bi òpá. Ọwọ́ ìtọ́jú ń bẹ lára rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé ọmọ kékeré ni ẹ jẹ́ mọ́ mú un lọ. Tí n bá mú sọ́dọ̀ màá lè lé lọ́kàn. Àti pé ńgbà tí n bá mú un lọ sí náà tí n bá ní kó jókòó, ẹ dákun kí ló fẹ́ jókòó tì?
Ọ̀rọ̀ nìyá yìí sọ. Eré mi hàn wú. Torí ǹyí ń sọ ní bí ẹnà bí ẹnà ní wí ayé ìṣe wí ó lọ́mọ yóò jókòó tì kí òun máa mú ọmọ ń lọ. Ẹ á jèrè bẹ́ẹ̀ bá fẹ́ máa mú lọ, àyè ń bẹ kẹ́ máa mọ́ ọmọ yẹn lọ. Àwọn òkè òkú lòkú rè. Bàbá ọmọ ló ní ló lọmọ rẹ, ẹ̀yin náà lẹ bí nǹkan yín. Àmọ́ lọ́kàn ra ìyàwó ra ni kìhàn wù á káfílẹ̀. Ikú ló mẹ́ja kákò só ti yé yín. Kì wá káti fi lọ́rùn lẹ̀ báyìí. Gbogbo èrò ọkàn asọ́mọ ẹni wí bó bá ṣe gbogbo ṣe kàdà bára bá sílé káwá ènìyàn mú nínú hàn ọmọ yóò ti kù.
tó kéré sọ́kọ ẹ̀.
Gẹ́gẹ́ bí ìfẹ́ ya ní sí i. Bó bá ń bẹ nílé mọ́gàjí nìyí ń bá bomi, mọ́gàjí èyí lóbìnrin. Títí yéé ṣe rẹ nìyé yéé sòlópó ìyá ronú. Àmọ́ gbàgbọ́ ẹ̀ mú lọ yìí tọ̀ ẹ̀yìn kèsì ìyá lè ṣe ẹ̀ máa mú lọ. Ẹ̀yìn sẹ́ẹ̀rí Ọlọ́run yìí sọ̀nà rẹ níre tó ti yí ọ. Èyí á máa wọ̀ ní gbogbo ìgbà. Ìyàwó mi ni ọ́, sọ̀rọ̀ mi yí ọ.
Àbí ìyàdélé.
Ọkùnrin mọ̀ tí rè.
Bàbá apààyàn tó rèé
Tí n bá tún gbọ́ àpàyàn lẹ́nu yín, tí n bá tún gbọ́ lẹ́ẹ̀kan sí i, wọ́n gba ojú yín méjèèjì, ẹ̀ẹ́rẹ́ ojú yín ó fòyọ́ ẹ̀rẹ́ ìsàmbàdàn lágbára Ọlọ́run. Tinubu bí mi, mo lè yọ orí yín kò bí ọrùn yín fún dá tí wọ́n sì gbé kọ́. Tára pààyàn.
láì sọ̀rọ̀ adìẹ.
Ẹ̀yin tó ṣe pé mọ̀lẹ́bí apààyàn ní gbogbo yín tẹ̀ wá sọ̀rọ̀. Ayé mi ò mo mà dára o. Ẹ wá fìyà jẹ ọmọ mi, ẹ fi sínú sẹ́ẹ̀lì fóṣù 7 lágbá Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe fi ọmọ mi sínú sẹ́ẹ̀lì òun, Ọlọ́run wá tìmọ́lé ìbílẹ̀ mi ó ti nípa. Ọlọ́run fi sátìmọ́lé ìbílẹ̀ gbogbo yín nínú mọ̀lẹ́bí yín. Èpè kọ́ ìrẹ́ mi mú ẹnu mi ìfẹ́ kó gbófo ni, ìwọ̀n fẹ́ kẹ́nu mi gbófo ni.
Èpè ló ń sẹ́.
Iwájú mọ́gà.
Ẹni bá sọ̀rọ̀ mo lè fọ́ àkótí mọ́ lórí ìgbẹ́ sọmọdún àbíbá. Tani bá yín sọ̀rọ̀ tẹ́ntẹ́ntẹ́ntẹ́ntẹ́n lẹ́nu. Ìyá tẹ́ fi jẹ́ ọmọ mi, Ọlọ́run wà bọ́ gíláàrí proof mi ó ti nípa, yóò gbèdé yín kùn, yóò gbèdé yín lọ́rùn. Tẹ́ bá jẹun ẹ̀ ní swallow rẹ̀ inshallah wàlá fati ẹ̀sẹ̀ sálẹ̀ fati.
Èpè lẹ́ ń sẹ́.
Ta ni ṣe pé èmi máa ń súre mọ́ ni ẹ̀yin tẹ́ ya wèrè sí ẹ máa tí mo wá bá yín fún ẹ má bínú ń ṣe sẹ́yìn burúkú o. Àwọn mọ̀lẹ́bí yín èso ń ṣe sẹ́yìn gidi o, ẹranko pátápátá gbà ni wọ́n. Àgbà lọ́lọ́ tí mo fẹ́ bá yín sọ ṣẹ́gbọ́.
Ẹ mà ti sòkú di méjì, ẹ má mọ̀ para yín sí i.
Bí yẹn bá gbèrò pé wọ́n pa mí, oníyàn pa rẹ̀ lágbọ́ Ọlọ́run.
Bàbá pẹ̀lẹ́ là pàmùkúrú pẹ̀lẹ́ ni.
Ẹ máa gbọ́, ẹ dákun ẹ̀yin èèyàn mi. Ẹ alàgbà, ẹ̀yin ní sùúrù ti sẹ́ gbọ́, ẹ máa sọ lágbo ọlọ́pàá àbá yín bẹ̀.
Àìwá yín ò léwu o, ó lè gba ẹsẹ̀ lọ́yìn tẹ̀ bá wá o, tó ṣe pé ọ̀pá lẹ́ẹ̀ máa fi ṣèkejì ẹsẹ̀ torí wọ́n yọ ẹsẹ̀ yín ni. Ntí wọ́n bá yín fà tí wọ́n bá rí yín, Sunday Igboho gbà yín sí lọ́wọ́ mi, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ̀yin kí ni kára dáadáa yìí lù sí èèyàn sí ọ ní tí máa dáwọ́ fún yín tí màá bá yín lágbọ́dọ̀.
À ń bọ̀ dùnà, ọwọ́ afẹ́ sọ̀rọ̀. Ọmọ pé tó bá wọlé dáadáa, ọmọ pé ó ti mu igbó papọ̀ mọ́ gògóró.
Ẹ̀yin lẹ fa.
Wo ó ti mu gbó mọ́ gògóró bó ṣe pa ó ṣe tá àti kú o.
Ṣé wọn yín ṣe sọ lè ṣe ó lè ṣe kí mo jẹ ni? Ṣé èmi náà dẹnu bí bá yín ṣe yóò ṣẹlẹ̀, ṣé èmi náà dẹnu tó bá ní ṣé mo gúdù ni?
Bàbá àgbóná, ẹ ṣe rọra ká lè jọ mọ́ di mẹ́ta lọ́dọ̀ Ọlọ́run, ẹ òkú òdi mẹ́ta níwájú Ọlọ́run, ẹ ṣe náà sùúrù sẹ́mi yín.
Ọmọ aṣáláìsí ọ̀wá dẹ́yìn ọ̀wá mọ́ lálẹ́.
Ẹ wo, ẹ bá sọ lójú ẹ̀kú tó rí kọ́ lọ. Ẹ̀mí ọ̀fẹ́ wá lọ tán ẹ̀ léfùrù kọ́kọ́ léfùrù kọ́kọ́.
Bàbá, arọ ọmọ lọ́ta, ẹ gbàgbé pẹ̀ náà nà lára ń ta ni. Arọ ọmọ lọ́ta.
Ara kí èmi ni kí ìrara ṣe, èmi ni kí ìrara ṣe.
Ẹsẹ̀ àìmọ̀dí.
Ọmọ rẹ ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá, ọmọ tí ra méjèèjì ní èsì láyé, èmi ni kí ìrara ṣe.
Ó wà.
Ṣé torí mò ń wo níran? Torí ẹ̀fẹ́ dá lóhùn.
Ẹ jọ bá àgbóná, bẹ́ẹ̀ bá dá lóhùn, kẹ má lọ pẹ̀lú àwọn tí ń bẹ lọ́hùn o, ẹ má dàrú ẹ lóhùn o, ìjọ́rọ̀ mi yé ìkìlọ̀ ní o.
Wọ́n láwọn ti bá yín sọ̀rọ̀ pé àwọn ò ṣe case mọ́, kí ni a fẹ́ ṣe case? Òkú ti kú, by God is by God. Sọ̀rọ̀ mi ti ẹ̀ dákun, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fẹ́ ká release ọmọ yìí. Ẹ wo ọmọ yìí, lóòótọ́ ni ẹ tí ì gbé lọ kóòtù, ẹ mọ ìyá tó ti jẹ́ bí ó ti lóṣù 7 mi báyìí. Bàbá kó wá fẹ́ lọ ìwọ̀n nǹkan kó wá sí pé wọ́n ti wá dá ìwọ̀n ọdún kan fún gan, kò tí á lò kò bá dájọ́ lọ́wọ́ yìí lọ. Ẹ dákun, ẹ lọ sórí ibú.
Ẹ lóòótọ́ lẹ sọ. Lákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ kí n kí yín kú oríire. Mo jẹ́ kí òun náà kú oríire. Torí pé case tá a sọ yìí, tó yẹ kó lọ sí kóòtù ni, àwọn tó lè ṣẹlẹ̀.
Àìmọ́ tó lè ṣe àìlọ kóòtù gan oṣù 7 tó lóun àyè mọ̀ pé ẹ wo bó ṣe rí.
Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ nígbà tí àwọn tó ní case tó ti ní pé àwọn ò ṣẹjọ́ mọ́, ẹ kò lẹ́tọ̀ọ́ fáwọn ọlọ́pàá ká wá fún ọwọ́ mọ́ ẹjọ́ yẹn. Torí pé tó bá yẹ pé case lọ sí kóòtù ni, àmọ́ kó tó lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tó ti túwọ́ tó ní àwọn ò ṣe case mọ́, ẹ mú kí n kú oríire. Tó ti ń sìn, ẹ èmi á pe IPO tó wà ní charge case ẹ pé kán prepare release bond ẹ, so kán release ẹ fún yín.
Ẹ ṣe gan, ẹ ṣeun, pẹ̀lẹ́ jàre.
Ẹ so ó jẹ́ nìyẹn. Hello IPO, ẹ bá mi prepare release bond ẹ Ọlálékan, ẹ kán release ẹ. Ok, ẹ bó ṣe jẹ́ ní bàbá ẹ àlùwọ́ náà ṣe jẹ́jẹ́ o, ṣe é sìn ṣe jẹ́jẹ́ o.
Ọlọ́run, Ọlọ́run, kí ni mo ṣe? Ayé mi ti bàjẹ́.
Títí láyọ̀, má ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn o. Ẹkún máa ń dá ìsànlẹ̀ síyàn lára ni o. Sóòrí páyé ọpẹ́ yọ ọ́lẹ̀ fún mi ni. Apààyàn lọ́kọ ẹ̀. Tó bá lọ jẹ́wọ́ ló pa ń bo ní kí ti bẹ̀rẹ̀. Èèyàn tó gbójú gbóyà tó pọ̀ ọmọ ìyá ẹ̀ nítorí owó. Mo dúpẹ́ pé ṣé ìwọ ló pa. Níjọ́ tó ọmọkùnrin wá tí ń wò hànrànhànràn bí ẹrun orí rẹ̀ sí. Mo sọ fún ọ tó lu tí tó lu, mo sọ fún ọ mo lọ́mọ tó mú wáyìí. Ṣé yóò sì sọ ọmọ gidi báyìí? Ìwọ náà yánrín fún àbí pọ̀nmọ́ funfun. Òun náà ló délẹ̀ báyìí. Sójú rẹ̀ ọjà báyìí. Mo tiẹ̀ dúpẹ́ tí mi ò ní wájú, mi ò ní lẹ́yìn. Mo fa ìgbúrò sí kẹta. Ẹ dákun bo ní kí ti bẹ̀rẹ̀. Èmi dúpẹ́ o.
Àmì ọmọ kékeré ara mi, pé mi ti bàjẹ́ báyìí.
Kò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run, ayé ẹ̀ ò lè bàjẹ́. Má jẹ́ kẹ́kún dá nǹkan míì sí ẹ lára, dákun ọkọ mi jọ.
Kékeré ṣòfò.
Bọ́kọ bá kọ ni ọkọ là á fẹ́, dákun.
Àmì ayé mi ti bàjẹ́.
Ọkọ mi kò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run, ọkọ mi. Ọmọ arójòjòyè, ọmọ adélé tejiteji, ọmọ òjòyè tán fara ẹ̀ lọ́tọ̀, ọmọ onílù kan kẹjẹ ìkẹjẹ, ọmọ onílù kan kẹjẹ ìkẹjẹ, ọmọ onílù kan ìlú.
Bùkúnmi, sọ sí lọ rí dókítà rẹ̀
Màámi. Màámi, lánàá tẹ gbé gàrí lọ fún màmá Yẹmí.
lókè odò?
Bẹ́ẹ̀ ni màámi, èmi ti lọ sí kílíníkì ń tèmi. Even gan, kódà wọ́n ní ní oṣù tó ń bọ̀, á gbèsè ayọ̀.
Ọlọ́run sọ láyọ̀ gbẹrẹ làágbọ̀. Kí ní pampa ń tó ọ̀pọ̀ tí rà?
Bẹ́ẹ̀ ni màámi.
Mo ti bọ̀ rà bọ̀ látọjà.
Ah! Màámi, ẹ ṣé.
Ọlọ́run ló ṣe wọn kọ.
Ah, ẹ jèrè wa.
Àmín, àmín.
Bísọ́lá, kí ló mú ìmí wá ṣe ń bí báyìí?
Bùkúnmi, mọ́mì ló sọ pé àwọn fẹ́ wá rí ẹ.
Ọkọ mi, ọkọ mi, má bínú jọ. Bísọ́lá lè mọ nǹkan tí màmí ṣe fún mi.
Bùkúnmi, Bùkúnmi, dákun ní sùúrù. Ìyá ẹni nìyá ẹni o. A lè fi ìyá ẹni wá láàárọ̀ lásán o. Bùkúnmi ní sùúrù, mo fọlọ́run bẹ̀ ọ́. Ẹ rọra mà, ẹ mọ̀ káàbọ̀, ẹ dákun, ẹ mọ̀ bínú.
Má fọwọ́ kàn mí, má fọwọ́ kàn mí, má.
Ẹ jókòó, ẹ jókòó. Bùkúnmi ní sùúrù.
Ṣe sùúrù.
Ọ̀rẹ́ ọmọ mi dákun jókòó. Jókòó, jókòó káàbọ̀.
Ṣe sùúrù, wo condition tó wà, ṣe sùúrù.
Ìwọ náà.
Màmí ẹ fi mí lẹ̀.
Bùkúnmi ṣé ṣọ́ọ̀bù.
Ẹ mọ̀ pé mo wá kọ́ ìjọba, ẹ wá fi àjẹ mi.
Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀? Kí ló dé? What happen? Kí ló ń ṣẹlẹ̀ ń bì? Ẹ headmistress, ẹ ká àsán jàre.
Wọ́n mọ̀ ń sẹ́ẹ̀sì mi sẹ̀sì.
Kì í ṣe headmistress àwọn bàlérè.
Ó tí o ìyá Bùkúnmi mọ̀ nù.
Ìyàwó wa.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Where does bad day devil this water? Ọjọ́ burúkú èṣù bomi mo rí yín lónìí àbí? Ẹ̀yin lẹ̀ máa yín sọ́tẹ̀dà wa. Ẹ̀sẹ̀ yín lọ́dọ̀ mi, sáìsì ẹ̀sẹ̀ ní ọ̀pá lẹ́gì wa ni.
Ẹ má bínú.
Torí gbogbo ohun tá a ti sọ láyé yìí, ẹ mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ rántí ẹni tó máa gbọ́. Ẹ ti wá fi àwa táǹtà gàrí àjẹ́ nǹkan lójú yín, àwa ìṣèyàn. Mo sì mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, gàrí ń bẹnu jáfe tọ́ yín. Ẹ̀yin lẹ nípa bí ilẹ̀kùn dáńfó yìí, ṣé báyìí ẹ̀ka rí báyìí lásán ni kí kan tẹ̀ ń jẹ́ ló jẹ́ nípa. Ọlọ́ngbọ́n ké bẹ́ẹ̀ ṣe wá yìí ó dùn mí, èmi lẹ wá bá mi lábà ní o, ẹ wá bá mi lẹ wá bá mi.
Ẹ má bínú. Ẹ wo ìgbà ẹmọ ni. Ìgbà ẹmọ ni ìbò tí wá yé mi náà bá yẹ dáríjì mi, ẹ jọ̀ọ́. Gbogbo nǹkan tí mò ń sọ yẹn kò yé mi nígbà tí mò ń sọ ni. Ẹ dáríjì mi.
Kí wàá lè bá wá ń sìn.
Ọkọ ọmọ mi dà, ẹ jọ̀ọ́, mo sì kọ́kọ́ fẹ́ rí iná.
Ó ti lọ sí gbòòrò, ó ti ń ṣiṣẹ́ banking.
Ẹ
He is now a banking.
Lẹ́kọ̀ọ́ ti di báńkà.
Bẹ́ẹ̀ni.
Ah, Ọlọ́run máa dúpẹ́, Ọlọ́run máa ṣe o. Ọlọ́run mo dúpẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí báyìí, mo ti fọwọ́ sí, mo ti fẹsẹ̀ sí kan fẹ́ra wọn. Gbogbo bí wọ́n bá ṣe wá fẹ́ ṣe wedding wọn, apá mi gbé, agbára mi dẹ̀ gbé.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni, mo ti fọwọ́ sí, mo fẹsẹ̀ sí kan fẹ́ra wọn.
Bẹ́ẹ̀ na Lord, hallelujah. Ọ̀dà bẹ́ẹ̀ ẹ àmọ́ ká tó bẹ̀rẹ̀ wedding, ká tó ṣe ẹ dákun, ẹ jẹ́ kó máa yìí ó bímọ náà. Ẹ rí i pé ikùn rẹ̀ gùn bí gba pinto mẹ́rin ló ń bẹ́nu kun ẹ̀. Tó bá sì bímọ mẹ́rin ní àṣà àdílé wa, gbọ́dọ̀ pa ẹlẹ́dẹ̀ mẹ́rin, ejò mẹ́rin, èèyàn wà pa ẹran tó bá wù yín.
Láfi ṣe tí ó fi lè tí àwọn ọmọ yẹn wọ́n dìrún wọ́n dìgbà ni sọ̀rọ̀ mi ti yé. Ẹ Bùkúnmi o, ẹ mama bínú sí ìyá rẹ̀, wọ́n ti máa ń táwọn ṣe, wọ́n mẹ́sẹ̀ lẹ́sẹ̀, wọ́n sì wàá túbá. Bùkúnmi o, wọ́n ní bàbá fọwọ́ ọ̀tún bọ́ ọmọ bí àfòsífàmọ́ra, ìyá rẹ̀ fọwọ́ ọ̀tún bọ́ bí ó ti fòsífàmọ́ra. Mo fẹ́ kọ́ dáríjì sọgbọ́.
Má bínú ọkọ mi, dáríjì mi, ẹ jọ̀ọ́ dáríjì mi. Ìgbà ìmọ̀ ni ẹ ṣáà máa bá mi bẹ̀.
Sọgbọ́ ẹ ò sóríire, ò ní sórí bú bí ẹni ya rẹ̀ jóná kẹyìn lágbára ẹ̀mí rẹ̀ ọmọ sí slow téè bí malẹ̀ ẹ̀mí rẹ̀ ọmọ sí slow ọlọ́gbọ́.
Dáríjì mi ṣùgbọ́n.
Ọ̀dà ẹ̀yin ìyá wa ẹ ń lọ lónìí o, mo fẹ́ ṣe yín lálejò, mo tiẹ̀ fẹ́ kẹ́ wo kapásítì àwọn tí máa ta gààrí bí wọ́n ṣe ṣàlejò sí Ọlọ́run. Ẹ gbádùn mi ọlọ́gbọ́n bí ìbò ṣe gbádùn sí.
Máa tiẹ̀ jẹ̀bà.
Kẹ́ ẹ mọ̀ kó ń gààrí gan máa ṣàlejò.
Ẹ̀bà yẹn gángan ni ẹ̀bà ni máa jẹ o.
Ẹ̀gúsí olóṣìkí ni mo ṣẹ̀ sí. Kódà ẹ jẹun ẹ gbádùn lábàá wa ètò sí ẹ pé.
Wo ìyá kókó bá kókó sí kó bá pèrèsè pé àwọn oúnjẹ fún wa, ẹ̀yin gbogbo tẹ́ mú ẹ mú ní àgàdàgídí ọtí àgbààgbà burúkutu sẹ̀kẹ̀tẹ̀ ọtí ká gbogbo ẹ̀ ní fún yín pátá kúrúkúrú. Ẹ mọ̀ kó ń gààrí gan máa ṣàlejò.
Ẹ̀bà yẹn gángan ni ẹ̀bà ni máa jẹ o.
Kódà mo ṣe ẹ̀gúsí olóṣìkí. Ẹ jẹ̀bà ẹ gbádùn dọ́gba.
Ẹ̀bà yẹn máa Ẹ̀bà yẹn.
Ẹ dákun kẹ́ ronú kẹ́ má bàa sọnù. Kò sẹ́ni tó mọ̀la, kádàrá ṣàgbà ẹ̀dá o, ẹ̀dá ayé ẹ̀ ṣọ́ra.
Ìjọba àtẹnu olórí fẹ́ anybody mo jẹ́rìí ẹ̀.
Ọ̀kàrẹ̀.
Ẹ wò, ṣé máa pààrọ̀ fún bàdúgbò ṣe tó yìí, ta ló mọ ìyá wọn rí yàrá yẹ anybody bọ̀ ìwọ tàbá ti rí ẹ, àwọn máa ń ka tán pé ọ̀dà ọ̀yà ọ̀gá wa.
Èmi ń fowó ṣeré, Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀.
Confam.
Ayé yín ò lè bọ́ fún. Bí n bá sì wà láyé, ayé yín ò lè bọ́ fún. Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé ń láṣẹ lásìkò gbádùn.
Bóyá máa jẹ́ nìyẹn.
Ìjayé ikú ni. Ẹ máa jayé sí i lọ́rùn.
Oṣù.
Bẹ́ẹ̀ bá fún èèyàn lóyún, iye èèyàn tó bá wù yẹn fún lóyún.
Ó yá.
Bí n bára pọ́npọ́n sí fún yín, ẹ pé lọ́wọ́
Bẹ́ẹ̀s olórí ńlá nọ́mbà wà ìjọba àtẹnu ọmọ tọ́sọ tọ́sọ tán èèyàn tẹ́lẹ̀wédú àkùtè èmi gbé fún ẹ jù.
Ajíga ọba lèmi, ọba lèmi, ọwọ́ ìbẹ́ni sọ̀hún, ọba lèmi, ọba àtẹnu.
Ọba lẹ́yìn ọmọ kò sọ ọmọ mọ́ ọba àtẹnu ògùn kábàtà bàbá ó gbọ́ tó ṣe ń lọ.
Ìwọ náà ti gbọ́, ó ti rò dọ́dọ̀ rẹ.
Wọ́n ló ti ṣẹlẹ̀, mò ń bọ̀ ọ̀nà.
Tiẹ̀ ti rí nǹkan tí mò ń sọ.
Wàhálà wà ní owó.
No network ni wọ́n ń káàkiri ayé anywhere anywhere a máa ti gbọ́.
Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀. Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀.
Ó yá gbé fún.
Bàbá lórí tó ṣe wà yìí, èmi máa ń fọ́ fún ẹ tí máa ti rí ẹ lásán, inú mi kàn máa ń dùn ní gbogbo pàrọ̀ yẹn tó ṣe máa ń lọ, èmi máa ń kó jẹun gan.
Ṣùgbọ́n rí ẹ dúró, yóò rí bí oṣù bíi 2 tí ì tí gbowó.
Gbogbo ààrẹ fi ẹ lẹ̀, ẹ fi ẹ lẹ̀, ẹ fi ẹ lẹ̀.
Ẹ fi ẹyàn jàre iyọ̀ nìyẹn.
Ẹ ǹlẹ́ àyẹn.
Ẹ kú kalẹ̀, ẹ kú ìjókòó.
Ẹ ìyálé kan ta ń láńlọ́ọ̀dù láàrin àwọn mẹ́ta, ọkùnrin dáńkú bíi sí àmáínà yìí.
Sa bàbá. Àwọn nù láàárín o.
Kò ní dáa fáwọn tó ní ọ.
Kò ní dáa fẹ́yìn náà.
Wẹ́ẹ́dọ̀s fílẹ̀
Kò ní yẹ ọ, kò dẹ̀ ní dáa fáwọn tó ní ọ. Èmi ni wọ́n bá wí. Bí mo ṣe ń wo gan ẹ̀rù ń bà mí. Bí ìbá ṣe pé mo ro tọ́lọ̀ mọ́ ọ la, àti pé làtọ́ wà lẹ́ẹ̀kẹ́ rẹ̀ yìí ńlọ́wà lẹ́ẹ̀pẹ́ bàbá bàbá tó bí bàbá mi ni. Ńlójú tí mò ń tì mọ́ ọ la, abẹ́rẹ́ bó ṣe rí Ìfàlayọ̀. Èmi ní bá sọ̀rọ̀ wò kàntànpọ̀n. Akàwé mọ̀ríṣẹ́ tí mo nọ́mbà ọkọ̀.
ọ̀rọ̀ ọ̀yà mi lẹ́nu sórí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti rí gbogbo bírò kété tẹ́ ẹ kúrú ẹ máa ń nígbèrágá gan, ọjọ́ rẹ lójú bó ṣe wáyé gan ọlọ́ngbọ́
Èmi dáńkú ọmọ yìí ní Nàìjíríà lónìí lẹ́yìn Buhari dáńkàn.
Ìjọba Ọ̀ṣínbàjò ni.
Ọ̀ṣínbàjò ló ń bá sọ̀rọ̀ yìí.
Confam.
ọjọ́ rẹ lójú gidi gan. Ṣé ìwọ lọ síbàjò?
Ọ̀ṣínbàjò rèé.
Mo bọ́ ọbọ̀ mo pàlù fún ọ. Ẹ máa tí ọmọ tí mo mú tí mo bá wa ọmọ mi lẹ́kan tọrẹ́ǹtì lé lọ yín tẹ́ ẹ wá nígbà tí wọ́n sọ pé ó pààyàn pẹ́yìn náà sì sí gbogbo ẹrù rẹ̀.
Ẹ̀yin
So ti gbọ́ latest development.
kí ni ó jẹ́ tuntun? A gbọ́ lórí rédíò pé wọ́n ti pa.
Ọmọ rẹ̀ ó kú, ó kú gbẹ ẹlẹ́kẹ̀túlù.
Ọlọ́run ní jẹ́ ọmọ tèmi ó kú.
Ṣé ọmọ tèmi ló kú lọ́n sọ̀rọ̀ báyìí?
Òkú ni.
Ọmọ mi ò kú, wọ́n ti filẹ̀ fún mi ni. Ọwọ́ sálẹ̀ ọ̀rọ̀ kan ti ń bí mi nínú fún mi. Ó lọ gbẹ́sẹ̀ lé àwọn ẹrù ohun tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ nítorí pé wọ́n ní á mú òun. Ọwọ́ ní bàbá lánàá mọ́lẹ́mí ọ̀dà mà olórí dáńkú bíi pẹ́ẹ́gì sọ̀fí ọba yìí. Ẹ̀yin ọlẹ́ sísẹ̀ ẹrù òun. Ẹ dákun, mo fún yín ní wákàtí 7 sígbà yìí. Ẹ dá ẹrù padà.
Lọ́wọ́ ta ni?
Wọn ò bí ọrẹ.
O ò lè rí nǹkan kan gbà ń bí.
Wọn ò bí ọrẹ.
Bàbá lábúlé ọba àtẹnu. Ìjẹkújẹ yìí pèsè. Ó ti rá.
Ọjẹ ẹ̀yà bẹ́ẹ̀ náà bí òní ti yàtọ̀. Kódà owó tó lò tí ó lò tán wọ́n gbà tán láàárọ̀ la.
Èmi ni ìwọ yìí ń bá wí. Àbí kí ló ń fi mí pè?
Èmi máa ń náyà ni wọ́n gba bàtà lẹ́sẹ̀ yìí, kò sí tèmi nígbà. Sẹ́rí àwọn táyà ń kó káàkiri yìí, wọ́n jẹ bàbá àyà nù wọn. Ṣé
Ẹ máa wo inú tí ń jẹ́ ìyà ló mú bàtà yìí wọ́n.
ọ̀yà wèrè ni? Gbèkiri fún mi jẹ́ kó gbé sọ́rí fún mi.
Wò ẹ filẹ̀.
Ẹ wá ìwo nìyẹn gan.
Ẹ filẹ̀.
Bàtà tó wù ú nù. Ọwọ́ bó ṣe ń wo òun má rí fín o. Ọwọ́ bàtà mi padà.
Àbórí rẹ̀ ò pé ní kémi owó bàtà fún ẹ padà.
Ẹ̀yin a ní ọwọ́ padà.
Ọ̀yá wèrè ni. Sọ gbádùn sá. Sọ tó bá fẹ́ sọ.
Kí ni? A ní ọwọ́ bàtà mi padà, kí ló ń bá kàkí? Àbẹ́ni eléyìí burú ni. Bí gbogbo èèyàn bá ti wò ó sórí àkọlé tí mò ń fún ojú pé bàbá tó bí bàbá mi kọ́ ló ń fọ̀rún kẹ. Ìfáìláyọ̀ ni ìlú làkàn náà lẹ́jọ́ kọ. Bí bẹ́ẹ̀ kọ́, ó yẹ nkẹ̀ṣẹ́ pọ̀.
Àtẹnu.
Ó tán, ó dànù.
Àtẹnu, àtẹnu.
Olórí gbogbo eléyìí ní nǹkan lá o. Ẹ̀jẹ̀ ọmọ lọ, ó ní nǹkan lá o.
Ọba ẹ má máa ṣe bẹ́ẹ̀, ọba ẹ má máa ṣe bẹ́ẹ̀, ẹ má máa ṣe bẹ́ẹ̀.
Àtẹnu.
Àwa wà níbi ọba ẹ má máa ṣe bẹ́ẹ̀.
Àtẹnu.
Wo
Ẹ jẹ́ àbá bàbá ẹ wí.
Tàbá kan bá yín sọ pé àwọn àbá yín bá wí.
Irọ́ ẹ má lù ú.
ta lẹ fẹ́ bá wí?
Iṣẹ́ kí la gbà ń bíbà?
Ìlà ojú rẹ̀ ní ẹ̀sìn pẹ́ẹ́sì. Bàbá tó bí bàbá mi kọrú ẹ̀.
Ẹ̀rí ẹ̀ ń pa mí o. Mo fún ọ di ọ̀la. Mo ń bọ̀ wá gba owó tọmọ mi lókù lọ ẹ̀ ń sì tún gba ẹrù tí n bá rí gbà bẹ́ẹ̀ náà bí òní jìyà tó.
Irọ́ o, ọwọ́ àbàfi ló lé ni.
Àwọn wo?
Kí kókó lè tèmi tèmi gbé.
Ọwọ́ àbàfi ló lé ni o.
Kí kókó lè tèmi gbé.
Èyí ọ̀pọ̀ níbù.
Orí ẹ burú bí orí egun tí ń léwé lóòótọ́. Èmi kò yín filẹ̀ tèmi lẹ̀ níwọ̀n àkóbá wọn débi.
Àfi bẹ́ẹ̀ o, bí bẹ́ẹ̀ kọ́ kò sí nǹkan kan mo ti fi lé rẹ́ǹtì.
Ọ̀dà mo ti gbọ́. Ọlọ́run o, ìyá ń jẹ́ òǹjẹ́ kọ ọpọ́n lásán ń jàparò owó tìdí tìdí ọ̀njẹ́ lóògbò.
Èmi lọ,
Ẹni ìyá ń jẹ òkú bọ̀rọ̀ tẹ́ bá lẹ́nu ìyá ń já ní ìhó. À ń tọ́ bá kú ó tí kú ni à ń tọ́ bá kú ta ló jìyà yòókù. Tí wọ́n bá fà ní ọ̀la.
èmi lọ ń bá wí. Ègbẹ́nu sọ́hun, irú rẹ̀ ò lè jèrè ọ̀rọ̀ lára mi.
Ọ̀dà
Dọ̀bọ̀dì yẹta tí fi garawa tó lé akàwé mọ̀díṣẹ́ tí mọ nọ́mbà ọkọ̀ kí ló ń bá káàkiri. Ta ló rò pọ̀ ń bá wí tójú bọlé ẹran núrù rírẹ̀ ọ̀dà ẹ̀yìn.
mo ti gbọ́rọ̀ ẹ̀. Ọ̀dà ẹ dákun, ṣé mọ̀lẹ́bí ti yín ni sóni bàbá yín?
Èmi lọ́lọ́run wọn.
Irọ́ nọ́mbà wà ọgbà àdúgbò ni ìjọba ọ̀rọ̀ bàtẹ́nu lẹ́yìn ọmọ kò sọ ọmọ náà.
Babaláwo sọ aláìwé táwọn rẹ̀ ń ka fún ẹ̀ tó àlè ńlá tó rẹ̀ ń fi tọ́ra tó ra sáwà lápò.
Àbí?
Bàbá àdúgbò àdúgbò ni.
Èmi lọ́lọ́run wọn.
Wọlọ́lọ́ wọn ọ̀rẹ́ yìí ọ̀rẹ́ olórí burúkú ìyára wọn abájọ tẹ̀ fi ṣe olórí burúkú àǹkó sọ̀rọ̀ ẹ̀yìn ni.
Bàbá ẹ bọ́lẹ̀ ń bẹ̀.
Bàbá rẹ̀ bọ̀ọ̀lẹ̀ kódà kò ní bọ́ọ̀lẹ̀ ní mú lu ẹ̀pẹ̀lẹ́sẹ̀ rẹ̀ wọ́n ti bọ́ ni bí àwọn tìyàn bọ́ọ̀lẹ̀ ní mọ́tò two chance sọ̀rọ̀ mi ti yé ọ wọ́n ti bọ́ọ̀lẹ̀ ní tí ó jà bọ́ tí ó fọ̀n kalẹ̀ èmi máa bọ́ọ̀lẹ̀ ní dáhùn fúnra mi pẹ̀lẹ́sẹ̀ ni ọmọ gbóró lèmi.
Ọbọ̀ dànù.
Kọ èmi kémi ọbọ̀ dànù.
Bọ́ dànù.
Ọ̀dà mo fún ẹ dọ́là tí n bá dé àyè tí n bá bá gbẹrun tí n bá dé àyè tí n bá bá gbẹrun tí n bá bá
Ọkọlà bọ́bọ̀ rẹ bá tún kàn mí.
ebi wọ̀ rè
Kọ́mọ bọ́ọ̀rọ̀ kàn mí.
tọ́ba kàn gan tọ́ba kàn ó rè márùn-ún ẹlẹ́ẹ̀karùn-ún rè
Mọ̀mọ́ sọ fún tọ́wọ́ rẹ bá tọ́ bá pé márùn-ún tí ẹ bá irọ́ ni kèpé o. Bọ́ bá pé márùn-ún nǹkan ṣe ọ́.
orí ẹ gbálẹ̀
Àbí kí ni ṣe ọ́ ná? Àbí kí ni ṣe léyìí?
Aláìní nǹkan ṣe tí ń dà parí oṣù.
ṣé wàá lọ bá jẹsẹ̀. Mọ̀ ń bọ̀ lọ́la tí wọ́n bá bí ọ̀rẹ́ mọ̀jẹ̀ ń bá wọlé tí wọ́n bá bí ọ̀rẹ́ mọ̀jẹ̀ ń bá wọlé bẹ́ẹ̀nbẹ́ẹ̀ nàbí òde jìyà tó ọgbàlejò ọ̀ràn sọ̀rọ̀ mi ti yọ ní jókòó kalẹ̀ bí mi bá ń kọjá ìwọ máa jurú ẹ̀ máa gbọ́dọ̀ máa jókòó ni
Ọbọ̀ ọbọ̀ àní ọbọ̀ lọ́la. Ìwà yìí ta ni?
Ọkàn àbùkù.
ó máa lè èmi lè sọ ọmọlúwàbí o yà lọ.
Ẹ wò ó, ẹ má jẹ́ ó ṣẹ̀rù bà wá o.
Ìjọba
Ojú tí mo tì fún ojú pé ìlà tó wà lẹ́ẹ̀kẹ́ rẹ̀ ló wà lẹ́ẹ̀kẹ́ bàbá bàbá Jímọ̀. Ìfẹ́ tú yín lẹ̀ ni o. Ìfẹ́ tú yín lẹ̀ ni o. Ṣé ẹ gbọ́, ẹ fọkàn yín balẹ̀. Ẹ wo bàtà mi. Ẹ wo bàtà mi.
wọn bá dọ́rẹ̀ wò ládùúgbò àtẹnu
Kò sí wèrè o.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀.
ẹ bójú wa jẹ́ gan orí bàbá yẹn kẹ̀ kọ̀yẹ́kùn yẹn máa ṣẹlẹ̀.
Gbogbo ẹ̀dá tó wá sáyé. Gbogbo ẹ̀dá tó wá sáyé. Ẹ dákun ẹ máa rò tọ̀la. Ẹ dákun bẹ́ẹ̀ ni ti èrè ọ̀. Bẹ́ẹ̀ kọ́ lọ́la máa rí ọ. Ẹni àtànú lẹ́ni rọ. Ó lè ní pàtàkì bòdọ̀là. Ẹ dákun ẹ ronú lẹ́ẹ̀mejì o. Ẹ dákun kẹ́ ronú kẹ́ má bàa sọnù o. Ìgbẹ̀yìn ní